Most of the songs that tó ń kọ́ ń gbà yẹn, Kánò ló ti compose ẹ̀. Bàbá Akíndoyin, bàbá sẹlẹ̀ yẹn, ó sọ fẹ́ gbọ́n mi, ó ní bàbá rà, ah, bàbá ti kó nǹkan nù kúkú tó kó Kánò yẹn máa ba nǹkan mi jẹ́ o. Ẹ̀gbọ́n mi wá rò pé kí ni bàbá mi kéèyàn ever láyé kó má gba anybody gbọ́ àfọlọ́run, ṣùgbọ́n àwọn èèyàn burúkú ló pọ̀ jù láyé yìí.
Títí dídọ́dọ̀ àwọn wòlíì.
Pátápátá.
Ah, Satunsi.
Àwọn èèyàn burúkú ẹni tó fún yín because mo tẹ́ mẹ́ ó ti rí pé gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa pátápátá pátápátá kì í ṣe nǹkan tó nífẹ̀ẹ́ òun, wọ́n kàn láìpẹ́ ohun tó ń kọ ni.
Títí kẹ́yìn bandmen.
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Bẹ́ẹ̀ni, mo sọ fún yín.
Aláǹgẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mi ti kó tó di pé a travel gbà yẹn ló ti sick. A ní show kan ní Amsterdam, ó kọ́ west ní yàgbẹ́. Later àwa rí pé ṣe ló weak.
Kí ló wá pa bàbá rà?
Òun fúnra ẹ̀ sọ fún mi ní kó tó kú ni.
Pé?
Ó kú bíi 3 days tó máa kú tí mo lọ wò.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ojú.
Bàbá ò bàbá, Ọlọ́run wa, ọba tí ń gbé ní borí, ọba tí ń fún ní láyọ̀, àánú mi ló ṣe. Bàbá ò bàbá lọ́run o, orúkọ rẹ̀ lèmi yóò máa yìn. Ó ti jẹ́wọ́ fún mi, ọ̀rọ̀ mi ò fàtẹnu mọ́mọ́. Ó ti sọ pé rẹ̀ ló pè mí ò tó rán mi níṣẹ́ sáyé. Bàbá màmá jẹ́ ayé fọwọ́ bo ìràwọ̀ yìí ò mọ́lẹ̀, màmá jẹ́ ayé fọwọ́ pa agogo ọ̀hún lẹ́nu mọ́, màmá jẹ́ ayé mú mi bàbá kí n máa dohun èlò àlòpàtì o, gbá gbogbogbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ mi ni Ọlátúndé Ọlọ́mọlá, àbúrò bàbá àrà tó ń jẹ́ Olúbùkọ́lá Ọlọ́mọlá tó ro ilé níjọ́sí.
Ọmọ ẹ̀gbọ́n bàbá àrà bọ́ ọmọ?
Àbúrò bàbá àrà kan lèmi.
Àbúrò báwo?
Àbúrò ẹni tán bílé Olúbùkọ́lá Ọlọ́mọlá gangan.
So ẹ̀yin lẹ lẹ́yìn tí wọ́n bí bàbá àrà tán, ẹ̀yin náà bí?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo tẹ̀lé.
Ẹ jẹ́ bàbá àrà rè?
Ẹ̀jẹ̀ bàbá àrà omi. Bàbá àrà.
Ìyẹn ni pé gbogbo ohun tá a bá gbọ́ lórí ètò lónìí, authentic ni.
Authentic ni.
Bàbá àrà.
Bàbá àrà.
Kí ló kọ́kọ́ mórúkọ yẹn wá ná?
Orúkọ ńlá ni. A wà ní Kánò ńgbà kan.
Ta ló wà ní Kánò?
Èmi àtẹ̀gbọ́n mi wà ní Kánò, Roland Olúbùkọ́lá ọlọ́mọ bàbá àrà.
Kánò kẹ̀?
Kánò 3 la wà ń gbà yẹn. Ṣé wọn pé nínú ní Celestial aláwọn olórin tó pọ̀ gan bíi Rẹ̀mí Lọ́bàmíjí, Ìmọ́lẹ̀ Ayọ̀, Bòróbòrò. So wọ́n wá wò pé, ah, irú orin eléyìí nǹkan, ṣé fújì ló ń kọ ni àbí jùjù àbí gospel? Wọ́n á ní, ah, eléyìí ara ló ń dá o. Wọ́n sọ bàbá àrà nìyẹn. So àwọn tó fún lórúkọ yẹn, bàbá kan ní most superior evangelist, bàbá Akíndoyin. Bàbá Akíndoyin, bàbá yẹn wà ní Kano 1 gbà yẹn, àwọn wà ní Kano 3. So tó bá ti lọ fún competition, tó bá ti lọ fún jamboree, go time kórè báyìí náà ni wọ́n á ní, ah, ọkọ̀ máa wò bí ọdún kan wọ́n pé kí ló ní ń kọ yìí, ṣé fújì ló ń kọ ni? Kò kọrin bòróbòrò, kò kọrin bí Rẹ̀mí Lọ́wọ́njí, kò kọrin bí Ìmọ́lẹ̀ Ayọ̀. Ah ah, eléyìí ara ló ń dá o. Wọ́n ṣe fún bàbá àrà nìyẹn.
Bàbá àrà, ṣé Kánò náà ti gbórúkọ yẹn wá?
Kánò ló ti gbé wá.
Ẹ jẹ́ ká mọ bàbá àrà díẹ̀ náà, torí àwọn kan sọ pé wọ́n gbókè jẹun rí.
Bàbá àrà, ọmọ tí Ọlọ́mọlá bí pátá, gbogbo wa pátápátá, àwa 14 ni gbogbo wa.
Mélòó?
14. We are 14 numbers. But bàbá mi jẹ́ nìkan tó pé ìyàwó mẹ́rin ló fẹ́, ẹnìkan bí kan, ìkan bí méjì, but màmá mi ló bílẹ̀ tó pọ̀ jù, bí màmá mi bí mẹ́fà. So ara wọn ni Roland Olúbùkọ́lá Ọlọ́mọlá wa tó dẹ̀ ti jọ́ lọ́run ní pé gbogbo wa yẹn pátápátá, Abẹ́òkúta la dàgbà sí. Abẹ́òkúta wọn gbogbo wa sí pátápátá.
Abẹ́òkúta.
Ẹ lókè Ìjẹun ní agboolé Róṣìjì.
Ah.
Bẹ́ẹ̀ni.
Lọ́n bí bàbá àrà sí?
Bẹ́ẹ̀ni, mo sọ fún yín, lókè Ìjẹun ní Abẹ́òkúta ni wọ́n gbogbo wa sí pátápátá.
Agboolé Róṣìjì.
Agboolé lókè Ìjẹun ní Abẹ́òkúta náà bí gbogbo wa sí pátápátá.
Ṣé Abẹ́òkúta lọ́n ti lọ ilé ẹ̀kọ́ ni?
Abẹ́òkúta ló lọ léwe. Ó lọ sí ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Àgọ́-Òkò Primary School. Lẹ́yìn yẹn ló wá lọ sí Baptist Boys High School Abẹ́òkúta, BBHS.
BBHS ní bàbá àrà lọ?
Bẹ́ẹ̀ni.
Wow.
Ìyẹn secondary school. Ṣùgbọ́n tó parí secondary school, ó yẹ kó lọ university ní, ó yẹ kó lọ sí, bàbá mi fẹ́ kó kàwé, kó lọ sí university ní Nsukka. So later bàbá mi sọ pé ọ̀nà yẹn ti jìnnà jù, pé kó dúró Abẹ́òkúta, pé òun fún máa rí ní around.
Tòsí.
So nǹkan tó wá di pé wá try university tí wọ́n mú, ó wá sọ pé wá lọ sí Ogun State Poly, ìyẹn tó ń pè ní Abiola Polytechnic nsìn.
Moshood Abiola Polytechnic.
Ẹ ò ní Òjèrè.
Ibẹ̀ ni Bàbá Àrà lọ.
Bẹ́ẹ̀ ni, lójèrè l'Abẹ́òkúta.
Gbogbo ìgbà tán wà nílé ẹ̀kọ́ yẹn, àti primary school àti secondary school, ṣọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin gbà yẹn?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Ah! Mo gbọ́njú bá ẹ̀gbọ́n mi nínú orin ni, because ìgbà tẹ́mi bẹ̀rẹ̀ primary school 1970, ẹ̀gbọ́n mi ti ń kọrin. Mo gbọ́njú bá ẹ̀gbọ́n mi primary three, primary four, so ó dẹ̀ ti ń kọrin. So wọ́n tàbí wọn primary school yẹn, a máa ń lọ sí adágbẹ́ kan lẹ́ǹgbà yẹn, à ń pẹ́ ẹgbẹ́ yẹn ní Bukky London.
Bukky London.
Ládàgbé yẹn lẹ̀.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta. So àwọn táwọn náà ẹgbẹ́ yẹn, ẹ̀gbọ́n mi Roland Olúbùkọ́lá Ọlọ́mọlá, Bàbá Àrà, òun ló jẹ́ leader, òun ló dá ẹgbẹ́ yẹn lẹ̀.
Bukky London.
Bukky London. So èmi mo jẹ́ kí ẹnì kejì, mo jẹ́ àbúrò ẹ̀. Wọ́n á ní ẹ̀gbọ́n kan náà, ó wà ní London, wọ́n máa ń pè ní Babátúndé Àdìsá, ọmọ Oríṣiríṣi lòún jẹ́, but wọn àtẹ̀gbọ́n mi yẹn, wọ́n jọ jẹ́ ẹ̀gbọ́n mi kan jùlọ díẹ̀ ni, kò pọ̀, but ẹ̀gbọ́n ló jẹ́ fẹ́mi ṣestan àtàwọn ẹnìkan bíi méjì kan ta kàn kóra jọ ládùúgbò táwa ń lu agolo kiri ńgbà yẹn. So ẹ̀gbọ́n mi ló máa ń kọrin, èmi á gbérin, màá tún lùlù. So ẹni yẹn náà tó ń pè ní Túndé yẹn, ìyẹn náà á gbérin, á lùlù. So from there, àbá sì ní ṣe kíní díẹ̀ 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 díẹ̀. So wọn tẹ́lẹ̀ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni fẹ́ ṣe ìyàwó l'Abẹ́òkúta ládùúgbò wa mẹ́ẹ̀ tó bóyá kó tó di pé wọ́n ṣe ìyàwó yẹn níjọ́ kejì, àwa ti máa forin dáná rárá bí wọ́n ti ń dáná. Wọn gbà bẹ́ẹ̀ tí láwọn eléyìí, kí ló kọ́ tiẹ̀? Bùkọ́lá ni, ọmọ ta ni? Ọmọ ọlọ́mọlà ni. Wọ́n ti wọ́n wò pé ah, eléyìí dápò orin tó fẹ́ kọ jẹun o, ní wọ́n fẹ́ fún ní Bukky London. Meanwhile, ní Abẹ́òkúta, church tá a máa ń lọ Abẹ́òkúta, Methodist Church, Methodist Church ni. School tá a ń lọ yẹn, school tá a ti bẹ̀rẹ̀, tá a ti lọ, school yẹn ní church kan lókè Ìjẹun, very close to General Hospital lókè Ìjẹun, Methodist Church náà ni. So church yẹn la máa ń lọ. So ẹ̀gbọ́n mi jẹ́ nìkan tó pé òun ló máa ń compose fún wa ń bẹ̀, tó yẹ pé òun kọ́ nìkan máa sá o, ṣùgbọ́n ara wọn akọrin náà tèmi náà wà ń bẹ̀.
Nínú church yẹn.
Nínú church. So from there, ó wá develop nípa orin yẹn dáadáa gan dé pé tàbá ti wá jáde, wọ́n máa ń invite sí àwọn shows díẹ̀ díẹ̀, bóyá ọ̀la náà máa sìnkú, Friday, wọ́n ti máa bẹ̀rẹ̀ preparations yẹn ní Thursday, Friday. So àwa ti kó gbà jáde àti máa lò, kì í ṣe pé à ń lùlù gidi náà, kì í ṣe pé lùlù gidi náà máa ń lù o. Àti fi kíní kan porúkọ ẹ̀, kíní sìmẹ́ǹtì yẹn, pépà sìmẹ́ǹtì, òun náà fi máa ń ṣe ìlù. Àwa kíní àjákù Abọ́, agolo, àfi ṣe ìlù.
Àbọ̀ àbí?
So kíní yẹn máa ń sound gan. So wọn máa ń kó, wọn máa ń jáde, àlọ́ lùlù ńgbà yẹn. Bá ti fún wa lùgbà wọn fún wa ńgbà yẹn, wọ́n lè fún wa lépìnì ọ̀kan, fún wa ń kọ́bọ̀, but owó yẹn àgbọ̀dọ̀ náà, a máa ń tọ́jú ẹ̀ torí gbogbo pátá pátá la ní kóló.
So gbogbo ìrìn àjò tẹ́ ẹ̀ ń sọ yìí ni Bàbá Àrà rìn.
Bẹ́ẹ̀ni. Ah, rárá. So gbà tó wá yá, tó di pé wà ó wà tó wà fún secondary school, Ọlọ́run fún lẹ́bù tó pọ̀. Ẹnìkan tó mọ̀ tó tún lè disco joker ni, wọ́n máa invite sí, wọ́n fẹ́ ṣe disco, àwọn àbára wá disco fún wa o, á lọ. Gbàtó táìmù tó wà ní, ó ti wà ní BBHS, Baptist Boys School gbà yẹn, tẹ́kun máa ń invite ẹ lọ pé àbára akọrin fún wa, òun fẹ́ ṣe party, a ti kó record, a ti lọ, a ti rent àwọn nǹkan tó máa lò ní níbẹ̀, a lọ disc fún wọn bẹ̀. So from there náà ń kọrin. From there ni ibẹ̀ náà báyìí ẹ̀gbọ́n ìtìrí wa, Yẹmí Ṣódìmú, ẹnìkan tó ó súnmọ́ ẹ̀gbọ́n mi gan ló pé Yẹmí, bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n Yẹmí Ṣódìmú.
Yẹmí Ṣódìmú.
So gbogbo táìmù ẹ̀gbọ́n yẹn, wọ́n wà lábẹ́òkúta ń gbà yẹn, wọ́n wá ọgbà yẹn máa ń invite wa sí OGBC 2 pé káwa kọrin bẹ̀, á lọ. Ìgbà tó ń kọ́ dá OGTV sílẹ̀, we went there, akọrin bẹ̀. Wọ́n náà fẹ́ ṣe kíní kan gbà kan náà lábẹ́òkúta, wọ́n fẹ́ ṣe Mrs Ogun State. So àwa àtọ̀láńdò la play mọ̀ káwa kọrin mọ́, àwa àtọ̀láńdò la kọrin gbà yẹn. So gbogbo táìmù náà.
Ìgbà yẹn ò tí ì jẹ́ Bàbá Àrà o.
Gbà yẹn kò jẹ́ Bàbá Àrà, wọ́n máa ń pè ní Bukky London, wọ́n máa ń pè ní Bukky London.
Bukky London.
So from there, àwa ti include àwọn tó jẹ́ obìnrin, tó jẹ́ family, tó jẹ́ bí tó jẹ́ ẹ̀gbọ́n tàbúrò obìnrin làwọn èèyàn, àwọn yẹn náà máa ń kọrin. Àwa invite wọn sẹ́ta àwọn míì. So tó bá ti wá lọ anywhere, tó bá fẹ́ lọ báyìí, tó bá fẹ́ kọrin, a máa ń pakájà ni. A ní uniform kan, but a ti tọrọ ẹ̀ kọ́ ní ẹ̀ aṣọ òkè lọ́rùn máa wà. Wọ́n tún wá mọ̀ pé àwọn bọ́ọ̀sì ń ṣe nǹkan tó dẹ̀ ó wà unique báyìí, wọ́n á fún wa ní aṣọ àpàkájà. So òun náà máa ń lò tó bá fẹ́ lọ ṣe anything, wọ́n fẹ́ lọ ṣe A fẹ́ lọ ṣe wedding ni, wọ́n ní onídìí orin, traditional orin, à ń pè wá, àárẹ̀ lọ síbẹ̀. So from there, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé, ah, Bukola, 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 Bukky London, Bukky London, Bukky London, Bukky London. Pé àwọn tó wá jólówó gan ní church yẹn, wọ́n wá ń pè fún eré pé bàbá àlàkọ́kọ́ máa, wọ́n ní Bukky lọ́kọ́kọ́ máa ṣeré fún wa o.
Ìyẹn ní Methodist Church yẹn.
Bẹ́ẹ̀ni, kó tó di pé eléré tí wọ́n pè gangan play. So bí interest ṣe bó ti bẹ̀rẹ̀ sí ní grow nìyẹn. Though normally, bàbá tó bí wa gan ò fẹ́ ká kọrin. Bàbá tó bí mi ò fẹ́ kó kọrin, ìwé ló fẹ́ kó kà, torí a ní ẹnìkan nídìí bàbá mi, wọ́n máa ń pè ní Òjògẹ́ Daniel. Òjògẹ́ Daniel jẹ́ ẹ̀gbọ́n fún bàbá mi. Òun ló kọ́ IK Dairo léré, you understand? So bàbá yẹn á jẹ́ ẹ̀gbọ́n fún bàbá mi. So wọ́n wọ́n dà pé, is there anybody in family tó máa ń kọrin? Bàbá mi lóun ní ẹ̀gbọ́n tó ń kọrin, but òun kọ̀yà sídìí orin ni, but bàbá mi like music gan. So bàbá go to be, ó máa jẹ́, Bukola máa jẹ́ ní kejì tó máa kọrin ní family mi, why I'm the third person. Mo dẹ̀ ṣe láwọn àbúrò náà tó ṣe ń kọrin ní pé they are composers, they are instrumentalists tó pọ́n ṣì ń gbé wọn ṣe sẹ̀lẹ̀, but wọ́n wà ní church wọn, wọ́n dẹ̀ jẹ́ music director church mi.
Well, now a ti gbọ́ bí Bàbá Àrà ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ńsìn.
Bẹ́ẹ̀ni.
So ẹ bẹ̀rẹ̀ láti Methodist Church, kò ń ṣe bí Sẹ̀lẹ̀ ni Bàbá Àrà láti.
Rárá o, Methodist church, Methodist church.
Now, ìgbà tó wá ń ṣe ní BBHS yẹn lábẹ́òkúta, wọ́n ń jẹ́ Bukky London nǹkan. Báwo ni ìrìn àjò yẹn tún ṣe wá jẹ́? Ẹ̀ torí ẹ tún sọ̀rọ̀ pé ẹ lọ Kánò, kí lẹ tún wá lọ Kánò?
Ẹ ṣe rí ngbà yẹn, bàbá mi kú l'Abẹ́òkúta. Bàbá tó bí wa lọ́mọ, contractor ní Abẹ́òkúta. So bàbá yẹn ti wá ń dàgbà, wá nù padà sí Iléṣà. So meanwhile, ẹ̀gbọ́n mi l'Abẹ́òkúta àtàwọn èèyàn kan wà l'Abẹ́òkúta, àtàwọn ẹ̀gbọ́n mi kan wà l'Abẹ́òkúta touching school, but mi pè mí jẹ́ nǹkan tó le díẹ̀, wọ́n mú mi dání lọ sí Iléṣà pé eléyìí ọwọ́ wọn á kà. So èmi wá lọ sí Iléṣà. Ìgbà tó wà ní Iléṣà yẹn, wọ́n wá ní gbígbé mi ní oore ọ̀fẹ́ láti kàwé púpọ̀. Èmi wá lọ sí technical school lóṣogbo, wọ́n á ṣe díẹ̀ ńbẹ̀. Wọ́n wá ní iṣẹ́ tí mo lọ fún technical school yẹn pé kí n lọ síta, pé kí n lọ ní experience yẹn dáadáa ń ta. So mo wá lọ sí Ìlọrin. So mo táìmù yẹn kẹ, ẹ̀gbọ́n mi wà ní
Iṣẹ́ wo lẹ̀yin ṣe ní technical school yẹn?
R&A.
Èwo ló ń jẹ́ ara ní?
R&A, air conditioner and anything produce cooling. So gbogbo táìmù yẹn, ẹ̀gbọ́n mi ti wà ní Ogun State Poly. Ó ti parí, ó ti wà ní HND 1, you understand? So ó ṣáà jáde ní Ogun State Poly yẹn. So wọ́n tó wá jáde, ó wá fẹ́ lọ serve. Meanwhile, a ní ẹ̀gbọ́n kan ní Ṣàgámù, wọ́n ń pè ní Jíọlá Gbadébọ̀, Sẹ̀lẹ̀ lòun, olùṣọ́àgùtàn lòun. So ó máa ń háyà ẹ̀gbọ́n yẹn, á wá pè pé Búkì wá bá mi ṣe ní weekend. So yẹn bàbá àá lọ síbẹ̀, á wá sí Ṣàgámù, á kọ́ wọn lórin. So òun ló ń dìídì fà bàbá àwọn Sẹ̀lẹ̀ náà ṣẹ̀sán, but èmi ti wọ́ Sẹ̀lẹ̀ ever before bàbá àrà bó ti wà ń Sẹ̀lẹ̀. So gbàtọ́ bàbá parí poly ẹ̀, tó parí course ní Ogun State Poly, wọ́n wá transfer, wọ́n wá ní kó lọ serve, wọ́n wá jẹ́ Kánò, wá tó lọ serve. So Kánò tó wá lọ serve yẹn, èmi àti wa pàdé ní Kánò, because gbogbo time tèmi ti ṣe tán ní Ìlọrin, Òṣogbo, Ìlọrin, mo kọ́ lọ, èmi kàn ríṣẹ́ sí Level Technical ní Shestan. Èmi ti wà ní Kánò, èmi kàn rí wọn ní Kánò, òun gbọ́n pé Kánò mo wà. Gbogbo ọ̀rẹ́ kan tó lọ títì ni pé, ah, wọ́n sọ̀rọ̀ pé ẹ̀gbọ́n mi lọ́lọ́ yìí, wọ́n believe mo lẹ́gbọ́n mi níṣẹ́. Mo ní bọ̀dá Bùkọ́lá, wọ́n ní Túndé wà tí ń wá ẹ̀ lé, báwo ló ṣe rìn débi? You understand? N bá ní ah, wọ́n á ní gbogbo táìmù ẹ̀kẹ́ kò tí ì sí fóònù táfi lè máa pa àwọn èèyàn, you understand? But wọ́n yọ pé mo ṣàwà láfẹ́, but lẹ́tà la máa ń kọ́ ń gbà yẹn, but mi kọ́ lọ́tà pé Kánò ni mo wà, òun náà mọ̀ Kánò ni mo wà. So wọn kàn dé ni, but mo pé àwọn àtọ̀rẹ́ kan kàn kọjá lọ títì ló ń bá rí mi, ń bá rí wọn pé, ah, ẹ̀gbọ́n mi ló lọ yìí. Àwọn tájọ dún wọn bílẹ̀ pé òun ni. So mo bá pè, ló bá ní, ah, tó ní bá lọ ṣe rìn yẹn, wọ́n ti ń wá ẹ̀ nǹkan kan mọ́ ní, ah, iṣẹ́ ajé sọmọ nù bí òkò pé ṣe mo ti ṣe tán, mo dá tó bá mo owó orin iṣẹ́. Ló wá ní, à, yóò dẹ̀ kí n inform ẹ pé báyìí ni mò ń gbà. So àṣàjọ wa ń Kánò yẹn. So Kánò yẹn ló ti wá develop pé òun fẹ́ ṣe Sẹ̀lẹ̀ fully, you understand? Ló wọ́n bílẹ̀, wọ́n ní àchọ́ọ̀chì wo lè lọ sìn pé ṣé mo wọ́n bílẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì lọ pé, ah, ṣé òun ráyè kọrin ṣá? Mo ní mo máa ń gbọ́ music, but mi ráyè, mi ní pé mi fi bẹ́ẹ̀ fi tàtàrà ṣe, but mo máa ń gbọ́ music dáadáa. Wọ́n ní òkè, wọ́n ní church wo ni mò ń lọ? Mo ní Sẹ̀lẹ̀. Wọ́n ní Sẹ̀lẹ̀, mo ní Sẹ̀lẹ̀ Kano 3. Wọ́n á ní, ah, mo táìmù tí mo fún l'Abẹ́òkúta yẹn, àwọn sì ń kọrin, wọ́n sì ń lọ sí show díẹ̀díẹ̀, but wọn ò tí ì taratara ṣe, but ìwé yẹn sì wà lọ́kàn wọn, but wọ́n ń lọ, wọ́n sì ń lọ sí play, wọ́n sì máa ń lọ sí show pẹ̀lú àwọn guys kan l'Abẹ́òkúta. So wọ́n wá ní pé àwọn fún wa church táwọn máa lọ, máa kó máa bọ̀ ní church wa. Meanwhile, Church yẹn, ẹni tó jẹ́ choir master ń bẹ̀, wọ́n ń pè ní Ọ̀rẹ́ Abíọ́lá, ó ti kú sí i o. Ìyẹn ti kú, ìyẹn gbaṣẹ́ Olúwa. So wọ́n wá ní tó máa fi ṣe choir master ń bẹ̀. Wọ́n ní pé òkú wà church ìjọ kan ni. Èmi náà ti wà, mo ti wà ní barricade yẹn, but mi ti máa, mo ti ń kọrin bẹ̀, but ọmọ kan mi kàn try díẹ̀ díẹ̀ pé kó má di pé gbàtí choir master ò sílé, táwọn olóòlù kó máa kọrin. So mo ti ń kọrin bẹ̀, but mo wá dé, gbàtí mo wá dé, wọ́n ní pé, "Ah ah, ibo lélẹ́yìí ti wá? Eléyìí ń kọrin gan o." Pé ah ah. So mo ní kọ́ pé bala yìí jẹ́, wọ́n á wojú ẹ̀, wọ́n wojú mi pé mo lẹ́gbọ́n mi ni. Wọ́n ní, "Ah, ẹ̀gbọ́n ẹ̀kẹ́." Pé wọ́n àgbo táìmù ẹ̀kẹ́ dẹ̀ wọ́n tó máa ṣe choir master ṣẹ́sán. Wọ́n ní kóhùn tó mọ orúkọ ó tún náà gbàdé mi lọ. Wọ́n yóò kọ́, wọ́n fi jẹ choir master nìyẹn.
Nìyẹn.
Wọ́n bá wáṣẹ́ sí Nigerian Bottling Company, Coca-Cola. Ṣẹ́sán.
Church ló bá wọn wáṣẹ́.
Bẹ́ẹ̀ ni. So bó ṣe di pé ó di permanent member níbẹ̀ nìyẹn. So kò ayé lọ sí, kò lè wá sísàlẹ̀ gbọ̀n. Gbogbo time náà ní Ṣàgámù ń bì, wọ́n máa ń pè torí pé ó máa ń lọ kọ́ wọn lórin díẹ̀díẹ̀ ní church yẹn. So ìgbà tó wá yá, tó wá di pé ó tó wá di pé music kan ó tún wọ̀ wọ́n lára, ó wá dẹ́gbẹ́ kan lẹ́yìn ṣá ní Kánò níbẹ̀ náà. Wọ́n dẹ́gbẹ́, wọ́n bó time wọ́n sọ ní Bàbá group, wọ́n kàn sọ lẹ́gbẹ́ kan ṣá bí Divine Stone náà sọ ń gbà yẹn, Divine Stone Singer.
Ní Kánò.
Ní Kánò.
Àwọn wo náà jọ dẹ́gbẹ́ yẹn?
Àwọn tó dẹ́gbẹ́ yẹn lẹ̀, wọ́n pè ẹgbẹ́ kan ní Banjo Ògúnmídé, òun náà ìdòdó tó ń sìn, Banjo Ògúnmídé, Kọ́lá, wọ́n pè bọ́kàn náà ní Kọ́lá Onígbìdé ṣẹ́sán, àtàwọn ladies kan náà, àwọn àtàjọ tẹ́gbẹ́ àjọ wà ní barricade yẹn ṣá ládẹ́gbẹ́ yẹn lẹ̀. So wọ́n á ń ṣẹgbẹ́ yẹn díẹ̀ díẹ̀, bọ̀ kò dàbí eléyìí tí àwa dálẹ̀ gangan ní Ṣàgámù.
Ṣàgámù.
Ẹ bẹ́ẹ̀ ni. So from there, ó ṣàlọ bí almost 4-5 years ní Nigerian Bottling Company yẹn kó tó di pé ó wá síbẹ̀, ó wá sísàlẹ̀. Gbogbo time yẹn náà jíṣẹ́ fún pé kó lọ́ máa kọrin, pé orin yẹn gan lọ́nà ẹ̀, kó lọ́ máa kọrin yẹn, kó lọ́ máa kọrin yẹn.
So wọ́n jíṣẹ́ fún Bàbá Àrà níbi wọ́n máa kọrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So gbogbo bàtọ́ wà ní Kánò yẹn jọ wà ń bẹ̀ ni?
Àjọ à ń bẹ́ẹ̀ ni.
Ṣé bàtí Bàbá Àrà wa ń bọ̀ ní Ìsàlẹ̀, ṣẹ́ tún jọ wá ni?
Ìsàlẹ̀. Ah, èmi kọ́kọ́ wá.
Bó lẹ́yìn dé sígbà tẹ́yìn wá?
Ìgbà tí mo dé sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n wa Gbádébọ̀. Nǹkan ṣẹlẹ̀ ńgbà yẹn ni pé Gbádébọ̀ wọn wá Kánò, ó máa ń wo ẹ̀gbọ́n mi mẹ́rin, wá sọ fún ẹ̀gbọ́n mi pé, ah, akọrin òun, pé báwo ló ṣe máa lábúrò, àwọn àbúrò mi tó mọ orin kọ tó yẹ pé àwọn akọrin wọn ò dẹ̀ ní òun ò lákan tó wà òkè nǹkan máa ní kí bàbá máa bọ̀. Bàbá ní pé òun ò lè wá, wípé kó máa mẹ́mi lọ. Ṣọ̀ṣà wọn àtẹ̀gbọ́n mi close gan. Èmi àti Gbádébọ̀, èmi àti ẹ̀gbọ́n mi yẹn, kì í pa ah close, ah kì í pa ń jà, ṣùgbọ́n wọn àtẹ̀gbọ́n mi close gan.
Ju ẹ̀yin lọ.
Jẹ̀mí lọ, torí wọ́n bìlì pé mi lágídí, ṣọ̀ṣà. So but bàbá wa cool headed a little bit. So but òun bàbá wa pé, ah, òun ló fi ṣẹ́ òun lẹ̀ o, pé but òun lè yànda Túndé pé ẹ̀gbọ́n mi wá sọ mi pé èmi ò tẹ̀ fẹ́ wá, but nǹkan kan tẹ́gbọ́n mi tó fi jẹ́ kí n wá ni pé ẹ̀gbọ́n mi ní Túndé máa bọ̀ sálẹ̀, pé Kánò jìnnà sísàlẹ̀ jù, pé àwọn parents wọ́n ti dàgbà, pé wọ́n máa rí èmi tó máa rí mi, ó tó máa tó ń bá rán mi sílé, wọ́n ti máa gbé pé tó ń bá tiẹ̀ rúhùn, wọ́n máa rí mi, so wọ́n kàn máa balẹ̀ lọ́wọ́ ní kí n máa bọ̀. Nǹkan tó ti kàjú èmi nìyẹn, èmi gan fẹ́ wá, you understand? So gbàdúrà wọn á dé, mo kàn dé sí Òkìkí Mọ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n Gbádébọ̀ yẹn. So gbàdúrà sí ní ṣàkọrin wọn nìyẹn. So kí bàbá àfúrà kó tó dára, akọrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní bọ́wù, bó ti ń kọ́ wọn lórin, everything ti ń lọ smoothly. So nǹkan ṣẹlẹ̀ gan.
Ìgbà tí Bàbá Àrà wa dé ńkọ́?
Gbàdúrà ẹ̀gbọ́n mi dé ní 1993.
1993.
Bẹ́ẹ̀ni, ló ṣe kàm finally. So gbà tó wá dé, àwọn ṣe rehearsal. Ìgbà tó ṣe rehearsal yẹn láti kọ́ ṣe album Covenant.
Covenant.
Ẹ o.
Orin wo ló wà ní Covenant?
Ẹ májẹ̀mú, májẹ̀mú tó ti bá mi dá má gbàgbé o, ìlérí tó ṣe fún mi má gbàgbé, mò ń wojú rẹ bàbá. Ara náà ní kíní wà, ìjọ mímọ́ la wá wá, ìjọ olóore ọ̀fẹ́ ńlá látọwọ́ Ara náà
Jésù. Ìgbà tẹ́ ṣe Covenant yẹn, ṣé wọ́n ti ń pè ní Bàbá Àrà?
Ẹgbẹ́ tàmí ẹ, wọ́n ti ń pè ní Bàbá Àrà. Torí wọ́n ti, àwọn ará Kánò ti ń pè ní Bàbá Àrà, wọ́n ti ń pè ní Bàbá Àrà, wọ́n ti ń pè ní
Àwọn wo lẹjọ dá Bàbá Àrà yẹn lẹ̀ ní?
Níbí.
Nísàlẹ̀.
Nísàlẹ̀ ń bí. Mo yà ẹ̀gbọ́n kan tó ń pè ní Banjo Ògúnmúyìdé yẹn, ìyẹn wà ní Kánò, ìyẹn ti gbaṣẹ́ Olúwa, ìyẹn náà ti gbaṣẹ́ Olúwa, ó ti ṣe díẹ̀ díẹ̀, but gbogbo táìmù yẹn bàbá tí kò wọ́n ti lose contact ṣẹ̀sán. Bàtà débi tá a dábàá ara yẹn lẹ̀, èmi, bọ̀dá Zanu, former wife mi, àti Janet Yomi, ṣẹ̀sán, Táyé Dàpọ̀ di méjì,
Ta ni Dàpọ̀ yẹn?
Dàpọ̀ yẹn jẹ́, ó jẹ́ manager ẹ̀gbọ́n mi tó ń pè ní Bengo.
Ok, bẹ́ẹ̀ kọ́. Ẹni pé ìgbà tẹ mọ Bàbá Àrà, wọn tí ní band. Ṣẹ́yìn wàá mọ̀ ìgbà tí Bàbá Àrà ní band ni?
A jọ form band yẹn ni.
Band ta ni?
Band Bàbá Àrà.
Ṣé Bengo mọ̀ ìgbà tẹ dá band yẹn lẹ̀?
Ah, ọmọ gbà. Ọmọ gbà. Ṣùgbọ́n ẹ dá band yẹn lẹ́yìn gbà yẹn àtàwọn mi tí mo tó rántí bẹ́ẹ̀.
So band Bàbá Àrà ṣe bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀, wá bẹ̀rẹ̀ fully.
ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ló bá di Olúbùkọ́lá Ọlọ́mọlá Bàbá Àrà.
Àrà.
Bẹ́ẹ̀ ni.
So, gbogbo ìgbà tán dá band yẹn lẹ̀ yẹn, ẹ̀yin náà inú band lẹ wà?
Àdúrà mẹ́rin.
Báwo ni ìrìn àjò Bàbá Àrà ní gbogbo ìgbà tán wà láyé yẹn?
Nígbà tó kọ́ bẹ̀rẹ̀ yẹn, things was ó nǹkan tough gan, nǹkan lè díẹ̀, because gbogbo time tí a fẹ́ ṣe record I mean, nígbà tó fẹ́ ṣe, tá a ṣe covenant yẹn, church la ṣe fún. Gbàtà church yẹn, òun wá fẹ́ ṣe personal album tiẹ̀, ó wá ń try to get owó, kò wá sówó. Wọ́n á gbé ẹ̀ la fi gbogbo time yẹn táwọn ṣe record kó máa bá ti ní 5,000 wá ṣe record.
But 35,000 gbà yẹn?
Well, oh, very hard, you understand? So gbogbo time yẹn, wọ́n wò pé, ah, òun fẹ́ ṣe record, kí lóun fẹ́ ṣe, báwo ló fẹ́ ṣe, nǹkan báwo ló fẹ́ gbé, ọ̀nà òun fẹ́ gbùgbà, so kò wá sówó lọ́wọ́ ẹ̀, you understand? Ó wá báwọn èèyàn kan sọ gbogbo àwọn lè yá òun lówó. Àwọn èèyàn pé, ah, gbogbo time owó ńlá ń gbà yẹn pé, ah, gbọ́dọ̀ àwọn ti rí gbọ́dọ̀. So wọ́n á wò pé báwo ló fẹ́ ṣe, but God so good, ìyàwó tó fẹ́, alájà tó fẹ́ yìí ló wá yá lówó pé kó lọ fi ṣe record yẹn gbà yẹn, you understand? Òun ló yá lówó tó fi ṣe record yẹn. Ó dẹ̀ ṣe record yẹn, ó wá invite àwọn èèyàn, because gbogbo táwọn tó fẹ́ lókè mọ́lẹ̀ yẹn, Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ àwọn èèyàn kan tó súnmọ́, maybe from Tẹ́jú Oṣó lẹ́kọ̀ọ́, Àìlára lẹ́kọ̀ọ́, because táwọn tí wọ́n ti fẹ́ ṣe kórè lókè mọ́lẹ̀ yẹn, àwọn yẹn máa ń troop wá ni. Wọ́n á pé, ah, bọ́ kan àti àga wọn, because wọ́n believe pé ara oko ni wá, pé ah, ṣé nǹkan gidi kan ló wà ó lè jáde láti Ṣàgámù yẹn ṣá, because believe pé kò ṣeré gidi kan tó jáde ní Ṣàgámù yẹn, you understand? Pé ah, àwọn àtòrí ọ̀bára wa láti kó pé, ah, ìkórè òkè mọ́lẹ̀, wọ́n máa ń wá sí ìkórè òkè mọ́lẹ̀ tó pé èrò máa ń bò bá bẹ̀ ni. So ibẹ̀ náà tó wá rí pé ọ̀bọ yìí ẹni gùdù gan. Ìgbà tá a ṣe covenant yẹn tí wọ́n á gbọ́, tí wọ́n á gbọ́, tó gbọ́ wọ́n á rà, wọ́n fi pé, ah, bọ́ọ̀dù náà lọ ṣe record now, ló wá ní òun ò lówó, ṣe sàn. Gbogbo time náà kí gbogbo àwọn pín náà lówó, but everybody try that, but owó tó ń ṣe gbà yẹn, owó yẹn pọ̀ lójú everybody, pé báwo ló ṣe máa get owó, báwo ló ṣe máa ṣe. But fortunately, ìyàwó ẹ̀ ló wá ya, àǹtí alájà, àǹtí dò, òun ló wá ya lówó yẹn pé gbà, lọ ṣe record. Ṣùgbọ́n tá a ṣe record, ó ṣe gbà yẹn lọ́ fi ṣe The Call and the Anointing. Bàbá ti pè mí, ó ti fà mí òróró yán mi, ó ti di mí lámùrè, mo ti dá lágbára, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, mo ti dá ṣẹ́gun, orúkọ rẹ̀ lèmi yóò máa yìn. Mo yin Ẹlẹ́dùmarè, ọba tó láyé o, mo yin tó ní ìgbà má jàyà lóló, ọba tó forí ṣe lé ọgbọ́n, tó gbẹ́kànga orin adùndùn sí.
Gbogbo composition Bàbá Àrà yẹn, ta ló ní? Ṣáwọn ló ń compose fúnra?
Àbá bàbá ẹni tó pé bàbá àti compose láti mo gbọ́njú mẹ́gbọ́n mi láti bá primary, ẹgbọ́n mi tó ẹgbọ́n mi primary three, ẹgbọ́n mi ti compose orin. Kì í pé máa ti pé mo crack brain, orin akọ máa wá sí lẹ́nu ni. Akọni aya Túndé máa lu agolo, máa lu kónkóló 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 kónkóló, máa lu kónkóló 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 kónkóló, parí.
Ẹ ṣáà ṣe The Call and the Anointing.
Ní ẹ̀bẹ̀ ni. Ṣùgbọ́n tá a ṣe ìkọlọ́ àdáná ti yẹn tán, wọ́n á dín pé church fẹ́ ṣe album yẹn, because òun believe pé tóun bá ti ń ṣe fún church, tóun bá dẹ̀ ṣe fọ́ra wọn, òkú kí yẹn máa kàn sí díẹ̀ díẹ̀. So wọ́n á ṣe The World fún church.
The World.
Meanwhile, The World yẹn ni bí a bá ń joyin. All those songs tá à ń sọ yìí sìn, Kano ló ti compose most of the songs yìí. Kano ni ló ti compose, Kano ló ti compose, because bó time yẹn kò sí facilities kan tẹ́ pa lè sọ pé a lè lò gẹ́gẹ́ bí olórin, ṣe stand though instrument àwọn kan wà ní sọ church wọn, but instrument kò ṣe instrument tó standard, kò ṣe nǹkan tó standard wọn lè fi kọrin, ṣe stand? Even ó ṣe demo kan ní Kano, a lọ ṣe ní Zaria, a wá láti Kano, a lọ ṣe ní Zaria, demo ni, ṣe stand? Demo yẹn, àwọn tó kọ́ bẹ́ẹ̀ wọn bẹ́ẹ̀ bí wọn pé ká fi banner pé ká fi sọ̀rọ̀ fún Nàìjíríà ni, ọmọ Nàìjíríà, ká parapọ̀, ká parapọ̀, ká dọ̀kan o. Àwọn tó wà ń bí wọn lè mọ̀, èmi kan mo rí yẹn, but ẹ bẹ́ẹ̀ ni, àjèjì ọwọ́ kan kò lè gbé ẹrù dórí, igi kan ò mà lè dágbó ṣe o, ẹjẹ́ àwà lọ́kàn, ìrẹ́pọ̀ ló dùn o, ká ṣera wa lọ́kàn, ká jọ fìfẹ́ lò, ká má yára wa o, kí ilẹ̀ Nàìjíríà Tí ń ṣán fún ara má ṣe dìyàn gbẹ. Ṣe understand? Ó ti ṣe àtúnṣe yẹn ní Kano. Most of the songs that tó ń kọ́ ń gbà yẹn, Kano láti Kano ni wọ́n ti, Kano ló ti compose ẹ̀. Òun ló jẹ́ kí n mọ̀, because mo time yẹn tó fẹ́ compose òun ẹ̀gbọ́n máa pọ̀ jókòó tó já ọ̀ya, wọ́n ti gbóni kọ́ wá ń sìn lásàdé kọ́. So èmi àgbọ̀n mi bọ́ nígbà tó débí tí mo rí pé èmi ti níṣẹ́ mi, iṣẹ́ mi jẹ́ priority fún mi, but mo rí pé tó bá yá mi, èmi tẹ́ ti fẹ́ fi bá ní wọ́n lẹ̀ gbà yẹn, mo ti fẹ́ fún ọ pé ẹ̀gbọ́n, ẹ máa ṣe ẹgbẹ́ mi tẹ̀síwájú. Gbogbo time yẹn, ẹ wá jẹ́ àtàwọn fún mi pé aláyọ̀ máa kọrin mo lórí wo eléyìí tí mo ń kọ pẹ̀lú ẹ̀gbọ́n mi nǹkan ṣé mo ti yóò ní just that. And ó jẹ́ nǹkan tọ́lọ́run fún lẹ́bùn tó pọ̀. Ah, ẹ̀gbọ́n, ah, ẹ má jẹ́ àtàn yìí, ó jẹ́ nǹkan tọ́lọ́run fún lẹ́bùn tó pọ̀ gan, tó pọ̀ tó bí kò sí ní bá tẹ tó rọ̀ bá le jù, tó bá tẹ̀lé ẹ̀mọ́ nígbà yìí, nǹkan tó bá jáde lẹ́nu kò ní kì í, ó máa ń heavy gan, tó àwọn fi máa ó máa ń respect pé ah, ọ̀bọ yìí, nǹkan tó ń bàbá Òbí, owó àbára wa.
Òbí wá Bàbá Àrà wá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ebenezer Obey wá Bàbá Àrà wá pé kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ah. Ṣé àwọn bàbá yẹn tí máa ń gbọ́ record, máa ń gbọ́ pé ta ló máa ń kọrin, wọ́n máa ń fi pé ẹnìkan tá àgbàlagbà gbé olùgbọ́n pé ẹni tó ń kọjá lẹ́nu yìí, ó ju ọjọ́ orí ẹni yìí lọ jù, pé àgbàlagbà ló máa jẹ́. So bàbá yẹn láti wá bàbá yẹn kọ́kọ́ invite ẹ̀, a lọ play church wọn ní The Cross lẹ́kọ̀ọ́. You understand? Ìjọba bàbá akọrin bẹ́ẹ̀, bàbá yẹn wọ pé ah, talent lẹ́nu yìí o. So kó dájú pé wọ́n tó rí pé àwọn ẹ̀gbọ́n Fọlárìn, àwọn bàbá yẹn tó wá invite bàbá kó wá kọrin church. You understand? So gbàtí bàbá ẹ̀gbọ́n tó wá kú gan, in fact they were weeping like anything. So thank God for his life. Kò sí nǹkan tá a lè ṣe sí.
Bẹ́ẹ̀ni, so ìgbésí ayé ńgbà tí Bàbá Àrà ṣá wà láyé, ẹ wà nù band yẹn.
Ah, you are bẹ́ẹ̀.
Now, marketer wo ló kọ́kọ́ taṣẹ́ Bàbá Àrà?
Adeleke Adébánjọ ni.
Z Plus àbí?
Z Plus, Z Plus Music. Òun lọ́kọ́ ta record ẹ̀gbọ́n mi. Ṣẹ́sítà òun náà gbọ́ ni, òun náà gbọ́ pé ah, ta ló ń kọrin? Ṣẹ́sítà dóòwò time náà tó nígbà tó ṣe covenant náà, gbàtọ́ ṣe covenant yẹn, àwọn àtètè di marketer. Ẹ̀gbọ́n kan wà ní Ọmọbàdà, wọ́n pè ní Bọ̀dà Gbẹ̀ngà, Gbẹ̀ngà ló ń jẹ́ Ọmọbàdà, wà l'Abẹ́òkúta. Òun ló shoot fídíò covenant yẹn. Òun tẹ̀lé tẹ̀ fi gbọ̀ya, òun máa fẹ́ gba record nǹkan bá wọn tà ń gbà yẹn ṣẹ́sítàn. Ṣùgbọ́n later ni Adeleke kọ́ mi pé Adeleke náà fúnra ẹ̀ sẹ̀lẹ̀ náà ní rí akárí. So wọ́n dẹ̀ ti wá invite àbúrò lọ sí rí akárí tó lọ play ń bẹ̀ pé ah, ẹni ìṣe record kan, ẹ jẹ́ ká gbọ́ wò. So mo ṣe bẹ̀rẹ̀ ní bọ́dọ̀ wọn ṣe wọ̀ nìyẹn pé di wọ́n di marketer nìyẹn.
Àwọn ló tà ń taṣẹ́ Bàbá Àrà.
Gbà yẹn.
But ìgbà tó tún yá gbọ́pọ́n tó bọ́ sọ́dọ̀ Galaxy.
Galaxy, nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹ̀ ni pé nígbà tá a ṣe Master Key, so àwọn ń bá Adébánjọ Adeleke Z Plus sọ̀rọ̀ pé nípa ọ̀rọ̀ owó, kò ṣòwò ṣá. Bàbá yẹn á promise wọn pé bàbá yẹn ló máa tètè rówó, àbí bàbá yẹn lówó yẹn máa ready. So but God so good ṣá, wọ́n wá wà fortunate láti rí Gbẹ̀ngà Jẹ̀ngbẹ̀tíèlè. So Gbẹ̀ngà Jẹ̀ngbẹ̀tíèlè Adébóyè, ó jẹ́ ní tó nífẹ̀ẹ́ gbọ́n mi gan-an, tó ti gbọ́n pa bàbá rẹ̀ dáadáa.
Adébóyè.
So wá jẹ́ ní tó nífẹ̀ẹ́ wá ní pé in fact àbá yẹn gan, òun ló introduce bàbá rà sí Galaxy. Bàbá rà ọmọ Galaxy rí Chestan.
Gbẹ̀ngà Adébóyè ló introduce Bàbá Àrà sí
sí Galaxy, bẹ́ẹ̀ ni. So bàbá rà, ah, record tó ń fẹ́ jáde yìí, wọ́n fún ọ lẹ́nìkan. So wọ́n ṣe di kí wọ́n dọ̀rẹ́, wọ́n di marketer ẹ̀gbọ́n mi nìyẹn.
Ah, ìgbésí ayé rere Bàbá Àrà.
Bẹ́ẹ̀ ni.
Irú orin wo ni ká sọ bí Bàbá Àrà ń kọ?
Gospel ẹ̀gbọ́n mi ń kọ, but one thing ni pé tí wọ́n fẹ́ rètí oní bàbá rárá, tí wọ́n pé mo jẹ́ bá fẹ́ jẹ́ pé ẹ bá jẹ́ pé ó jẹ́ nìkan tó ní tó wà musically oriented. Bàbá rà rí pé nínú music bàbá rà, wàá rí, let's say, mú 20% or 30% jùjú ń bẹ̀, ṣẹ́sítàn, kó wá mú 20% tó jẹ́ bíi bóyá fújì, òun làwọn àlùjọ bẹ̀, ṣẹ́sítàn, eléyìí tó kù gospel. So ó pa ọgbà àpọ̀ ni.
Wọn kó pọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ká mú 30 ń bẹ̀.
Ká mú 50 gospel, ká mú jùjú 30, ká mú fújì 20.
Wọ́n dẹ̀ sí lẹ́yìn náà máa kọrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹdún náà, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní Bàbá Àrà ń kọrin ẹ̀mí tó yìí náà, kí ló wá dé tí Bàbá Àrà gbé cocaine?
Ṣé rí, Èmi àtẹ̀gbọ́n mi àjọ travel ni, àtàwọn bíi mẹ́jọ. Èmi àti Roland Olúbùkọ́lá bàbá àrà àjọ travel ni, àtàwọn èèyàn kan tí mo àtàwọn tó jẹ́ band member bíi mẹ́fà, tá fi pé mẹ́jọ tá fi travel. Àjọ travel, àdàjọ dé ni. So pé ẹ̀gbọ́n mi gbé cocaine, máa ń wò, máa gba kan mú kọ́ rẹ́rìn gbọ́ngbọ́n, àwọn èèyàn take ọ̀rọ̀ ẹ̀ serious. So mo grant interview ní orí lórí rédíò, lórí media. So ẹ̀gbọ́n mi cocaine, but àwọn kan wá gbà mí ní ká ní ẹ̀gbọ́n mi cocaine ni, àwa tá a tẹ̀lé gbogbo apáta náà máa kó bájọ travel àjọjọ dé ni. Ìsọkúsọ pátá ni, ìsọkúsọ pátápátá ni, ìsọkúsọ bámbám ni.
Ẹ̀ bọ̀tọ̀ ráwọn nǹkan sọ pé cocaine bẹ́ mọ́ wọn nú.
Irọ́ náà ń pè, irọ́ ni, kò sóòótọ́ kankan bẹ̀. Dó ẹ̀gbọ́n mi ti ó ti tra ẹ̀gbọ́n mi ti kó tó di pé a travel gbà yẹn ló ti sick. Ó ti sick tó pé sickness yẹn ti wọ̀ lára gan tó pé in fact, a ní show kan ní Amsterdam, à ń lọ lọ́nà, ẹ̀gbọ́n mi kan ó kọ́kọ́ bẹ̀ sí ní ó kọ́kọ́ bẹ̀ sí ní yàgbẹ́. Later àwa rí pé ṣe ló weak ṣẹ̀sán, but ibi tọ́lọ́run tó ti jọ mí lójú ni pé because mi ò rò pé ẹ̀gbọ́n mi lè kọrin jọ yẹn tí mo sọ yìí, ṣùgbọ́n Ọlọ́run sọ ó jọ mí lójú jù pé jọ yẹn ṣó yẹn ló dùn jù, ṣó yẹn láti wá rówó jù.
Tí nǹkan ti ṣẹlẹ̀ nígbà tẹ́ ń bọ̀ yẹn.
Ah! In fact, ibẹ̀ lọ ìlú ẹlẹ́gbọ́n mi bá kú sí, àmọ́ Ọlọ́run kàn dédé ló lágbára. Ó kàn sùn, wọ́n kàn dé kó sùn fún about 2-3 hours ni, ó dẹ̀ sùn, because show yẹn bíi something around 12 lálẹ́ la ní show yẹn. So àwọn yẹn dẹ̀ ti wọ́n ti wà ní hall, you understand? But Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Ìyẹn ni pẹ́ni tọ́lọ́run pè, tọ́lọ́run yàn ni.
Kí ló wá pa bàbá rà?
Ṣé o pé orin òbí kan ó sọ̀rọ̀ kan, ó gbọ́dọ̀ wí, ó ní Ènìyàn ò lè wà láyé láláì ní ọ̀tá, àmọ́ tó bá jẹ́ nípa tèmi ni, mo ti fọ̀rọ̀ mi lólúwa lọ́wọ́.
Sọ sà.
Ṣe rí bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ṣẹ́sítàn èèyàn kì í dẹ́ mọ́rin láyé yìí kó rí má jìn. Ó náà sọnù, ó sọnù rẹ̀, ó sọnù, ó ní tó bá ń fojoojúmọ́ dọ̀bálẹ̀ rà bàbà fà bínú ẹni, kò ní kó má rojọ́ ẹ lẹ́yìn wọn ló sọ pé ó wí pé ó ti ẹ̀rọ sọ pé ọdún kan ní tìyẹ́ kú. Ṣẹ́sítàn òun náà ti sọ, ó dẹ̀ ti rí àwọn kan pé àti pé kéde kan fẹ́ kó jáwọn èèyàn. Bàbá mi fẹ́ màmá kan, torí ẹ̀ akọ́lẹ̀ ò lè tà sí, àyànmọ́ dẹ̀ wà, àmọ́ ègbé ni fún èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Màmá kan wà, ó bímọ kan fún bàbá mi, ó wá jẹ́ Kérúbù and Séráfù. Màmá yìí, ẹ̀mí máa ń lò gan-an, ẹ̀mí máa ń lò màmá yẹn gan. Ó wá pè ẹ̀gbọ́n mi jọ kan, ó ní, "Ah, bàbá ọkọ mi."
Ó pe bàbá rà.
Ẹ ó pe bàbá rà, ó ní, "Ah, bàbá ọkọ mi," ó ló, "Ah, ó máa lókìkí gan-an, àwọn ò ní jẹ́ kó pẹ́," pé ó máa lókìkí gan-an, àmọ́ wọn ò ní jẹ́ kó pẹ́. Ah, ẹ̀gbọ́n mi tẹ̀ ka ọ̀rọ̀ ẹ̀ kún, ẹ̀gbọ́n mi kà kún pé, "Ah, kí lè ní mí, kí ló mí?" Gbogbo táìmù ẹ̀gbọ́n mi dẹ̀ sì kéré, ẹ̀gbọ́n mi wà, gbogbo táìmù náà sọ yìí, ẹ̀gbọ́n mi wà bíi bóyá form two, form three, so kò rí lè mọ̀ pé ayé wà ṣe sàn sí yẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ìjọ kan, àwa play, àwa láti Kano, mark ẹnìkan invite wa láti Kaduna. Ara ìyẹn náà jẹ́ ara fans ẹ̀gbọ́n mi. Àwọn kan báyẹn ní Olùṣọ́ Ṣóbóyè ìjọ ló máa ń pè Kaduna 8. Máyà ló wá invite wa pé ìyá ìyàwó ẹ̀ kú, ó wá ní ká wá play ní àwọn kòbí kan ní Àdùbí Ẹlẹ́rẹ̀. Ó kó ibì kan lábẹ́òkúta, ibì kan níwà níbi sáà Abẹ́òkúta, ó kó ibì kan ní Àdùbí Ẹlẹ́rẹ̀ níbi l'Abẹ́òkúta bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ẹlẹ́rẹ́ Àdùbí.
Ẹlẹ́rẹ̀ Àdùbí. So àwa play mẹ́, à ń play lọ́wọ́ báyìí, máa kan wà ń bẹ̀, ó ti mu tí yó. Ìgbà yẹn òjò wa ń rọ̀, bójú ayé rọ̀, òjò yẹn ń dá, but àwọn èèyàn wọ́n ń enjoy music wa dáadáa, torí bọ̀dá sàn tó play fẹ́ gbọ́n mi, ó wá láti Ṣàgámù, apàdé wa ń bẹ̀ ni. Ṣùgbọ́n kan ó kàn dùn, ó wá pè lọ́ní àti play tán lọ́ní, "Wá ọmọkùnrin." Wá ní, "Ah, Òkìkí Ẹ̀dẹ̀ máa kọ gan-an, ó máa kọ gan-an, àmọ́ wọn kò lè jẹ́ kó pẹ́ o." Ṣe bàbá ẹ̀gbọ́n mi máa wò pé meanwhile ó ti wà ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi ti wà ń ṣẹlẹ̀, but wọ́n fún message pé kó máa fogun ìdílé bú. Kò sẹ́ni tí ò lógun, kò sí, àmọ́ ogun yẹn ní wéètì jura wọn lọ.
Bàbá yẹn sọ fún gbà yẹn pé, ah, máa fogun ìdílé bú o, pé o máa lókìkí gan, àmọ́ gbà tó gbà rí pé gbà tó kí yẹn máa dé gidi gan, wọ́n máa ṣọ́ta yẹn pa. Bàbá mi wá kí ẹni ẹ pé ẹ ṣeun sà. Ẹ̀gbọ́n mi á kọ́ bá pò ló bá fún ẹni yẹn lówó. Ẹ̀gbọ́n mi béèrè pé kí ni kóun ṣe? Ah, bàbá yẹn ní wọn kò sọ mí o, àwọn kan tóun sọ fún ẹni yẹn o, pé wọ́n máa gbàdúrà ní o kọ̀ọ̀kan wọn yẹn kan ó sọ lédè gbàǹgbà yẹn. So aṣoṣo yẹn bá kú. So ìgbà tá a dé Kánò, ẹ̀gbọ́n mi máa pè mí kọ́ pé Túndé, bàbá kan tí mo rí bàbá kan tó máa ń sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ bá bàbá ló ń bá wọn sọ pé ìyá Mojí tẹ̀ sọ̀rọ̀ yẹn fóun rí. Ìjọ ni mo gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n pé ìyá Mojí sọ̀rọ̀ yẹn fóun rí.
Yẹn ìyàwó bàbá.
Ìyàwó ẹ ó tó kó sọ̀rọ̀ yẹn fóun rí, pé bàbá yẹn tó wá repeat ọ̀rọ̀ yẹn. Wọ́n dẹ̀gbọ́n mo ní ẹ kàn gbàdúrà náà ni àbí gbàtẹ́ àṣà ànílé babaláwo àdélé lóògùn tó fẹ́ ta. So àṣà àbá ń wò gbàtẹ́ bàbá rà kó nǹkan nù, bàbá Akíndoyin, bàbá sẹlẹ̀ yẹn, ó sọ fẹ́ gbọ́n mi, ó ní bàbá rà, ah, bàbá ti kó nǹkan nù, pé bàbá ti kó nǹkan nù, pé kúkú tó kó nǹkan nù yẹn, ah, pé á bà nǹkan mi jẹ́ o. Ẹ̀gbọ́n mi wà á pé kí ni bàbá mi ṣẹ́sán bàtà bàbá kú tán, bàbá yẹn tọ́ títí bàbá yẹn ní òun dẹ̀ sọ pé bàbá kò má ti kún Kánò báyẹn, ká ní kò kún Kánò, pé ògùn yẹn fẹ́ búyọ láti Kánò wá síbí ni àbá sàn. So kákan gbà pé àkọọ́lẹ̀ ni bàbá yẹn náà kọ́ lórin, ó kọ́kọ́ ṣe wí ni.
Báwo ló ń kọ́?
Ó ní ayé ní gbani lọ́wọ́ ogun, wọ́n á tún gbógun tì ní. Ayé ní ká èèwọ̀ fún yan, wọ́n á tún fúnni níwọ̀ jẹ́. Báyé ní kó o máa ṣe lọ, o lè bẹ̀rẹ̀ tán kán ní kó o má ṣe mọ́, o tún lè tiraka kán ló fi lọ̀ wọ́n mọ́ o. Ayé lè tẹ̀sọ́dọ́lùgbàlà náà ènìyàn mi. Ṣẹ́sítàn òun náà ti rí, ó ti kọ́ lórin because mo tẹ̀mẹ́ ó ti rí pé mo tó sọ̀rọ̀ nípa pátápátá pátá, kì í ṣe nǹkan tó nífẹ̀ẹ́ òun, ó kàn láìpẹ́ ohun tó ń kọ ni.
Títí kẹ́yìn bandmen.
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Bẹ́ẹ̀ni, mo sọ fún yín wípé gbogbo àwọn tó gbẹ́gbọ́n tó yí òun ká pátá.
Tán yí ta ni ká.
Bàbá rà, gbogbo ohun tó yí òun ká pátá pé ah, àṣẹlẹ̀ ayé ogun lóòótọ́. Lóko Jésù, ayé ò ní rí wa mú.
Àmín o, àmín.
Ṣẹ́sítàn pé ẹ̀gbọ́n mi gbé cocaine ọgbẹ́gbá, ó ti sick kó tó pa kúrò Nàìjíríà rárá ló ti sick.
Bàtà ẹ̀dúró, irú ẹni tó ń kọrin ẹ̀mí bẹ́ẹ̀ yẹn, ṣé àwọn kan tún lè yíyàn ká tán tún bínú èèyàn ni?
Ah ah, even kò sí tó bá ti jẹ́ nìkan iṣẹ́ tí bá ti yàn láàyò tó jẹ́ pé iṣẹ́, ah, bóyá tíṣà ní ẹni tó ní pé, ah, tíṣà yẹn ni bright gan, gbogbo ẹ̀ máa invite ẹ pé máa bọ̀, máa bọ̀ ní school wa, máa ṣe àwọn kan dédé wọn ní ṣóhun nìkan ni, kò síbi tó ta ò sí.
Ṣùgbọ́n ẹ dúró ná. Sẹ̀lẹ̀ ni bàbá àrà ń lọ. Wọ́n dẹ̀ máa ń jíṣẹ́ fún yàn sẹ̀lẹ̀. Ṣé wọ́n jíṣẹ́ yẹn fún wọn sẹ̀lẹ̀ ní ọ̀dẹ̀ sọ́n tán máa ṣe?
Ẹ mọ̀ pé kíní kan wà ní pé bàbá àgbọn sọ ohun tó wí, ó ní tí kú bá fẹ́ pààyàn, ó ní wòlíì ò ní rí.
Tí kú bá fẹ́ pààyàn.
Wòlíì ò ní rí o.
So èyí tí ò ní pààyàn ló ń rí.
Òun lè tó pé ilé ìgbélé ilé ìmọ̀ eléyìí tí Ọlọ́run ti ṣẹ́ tó ti ṣẹ́gun ni ẹnu máa rí.
Kábíyèsí.
Ṣẹ́sán tí wọ́n fẹ́ pààyàn, wòlíì ò ní rí.
Bọ́tẹ́ dúró náà, ọ̀rọ̀ kan tẹ sọ́nsìn tí mo mọ̀ pé ó máa máa ṣọ̀pọ̀lọpọ̀ ń kàyéfì ni pé ọ̀pọ̀ àwọn tó súnmọ́ bàbá àrà ò fẹ́ràn wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ń sọ pẹ̀lú ìdánilójú.
Òun fúnra ẹ̀ sọ fún mi ní kó tó kú ni.
Pé?
Ó sọ fún mi kó tó kú. Ẹ̀gbọ́n mi máa kú ní ó fẹ́ ó máa ó kú bíi 3 days tó máa kú tí mo lọ wò. Ó sọ fún mi. Òun ló fà tó pé ńgbà míì tí n bá jókòó, bá rí pé mo ń kọ́ mẹ́rin pé àwọn ọ̀rọ̀ mi ti ṣẹlẹ̀ lórí social media gbà tó yẹ kí n fèsì sí, èmi à ní dákẹ́, máa wò ó ràn. Ó dìde pèmí ló ń Túndé. Ó ní gbogbo ìgbà tó bá ń sùn, tó bá ń jí, má fẹ́nikẹ́ni ṣègbẹ́kẹ̀lé. Ení èjì. Ó ní ìbànújẹ́ ọkàn rẹ̀ jẹ́ fún un pé nígbà tó ti kó nǹkan nù báyìí, àwọn tó yí òun ká, ó ní èèyàn bí gbogbo wọn pátápátá.
Bàbá àrà sọ bẹ́ẹ̀.
Ó nítorí pé àwọn tó ń wò, tó ń súnmọ́, tó ń pé èèyàn gidi ni wọ́n, tó ń rí pé àwọn tó ń pé, ah, eléyìí èèyàn gidi ni, eléyìí èèyàn gidi ni.
Pé kóun náà dúró pé àfi kóun fìdí ayé lẹ̀. Ẹgbẹ́ táwọn ẹgbẹ́ mi ò lè gbà pákó lè gbẹ́sẹ̀ tó ti pé onítúndé èmi tẹ̀ fẹ́ gbé ni lórí kí n má gbé wọn orúkẹ fún un lọ, kó jẹ́ kóun máa, ó ní kó jẹ́ kóun máa lọ.
Ah.
Ó ti òun náà ti ó ṣe rí kíní kan wà ṣe rí ẹ bá rọ lórin tó bá sọ̀rọ̀ torí ẹ̀ àwọn record kan àti ọba máa ń gbọ́ tí ọba bá gbọ́ Barrister, agbá Àyìnlá Ọmọwúrà, á gbọ́ bàbá Àjẹ̀búgbó yìí, bàbá Haruna Ìṣọ̀lá, àwọn tó record tó ń gbọ́ nìyẹn o.
Haruna Ìṣọ̀lá.
Ẹ pé tí n bá jẹ tí n bá ní ẹnìkan jẹ́, ó jẹ́ ẹni tó rí ọjọ́ ọ̀la pé nǹkan ó ṣe kí ni kó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, ó ní àwọn Barrister, àwọn olórin nìyẹn, àwọn Saheed Òṣùpá, àwọn tó pé wọ́n sọ̀rọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la, wọ́n ti mọ̀, wọ́n á fi kọrin bàtà àwọn èèyàn à ń gbọ́, à ń listen sí. Wọ́n ní sẹ́gun mi fún mi ó pọ̀ jù, má jẹ́ ntàn yìí. Wọ́n ní sọ fún mi ó pọ̀ jù. One, ó mọ tí mo jẹ́ pé mi, I don't take things, mi ń gbà nǹkan, mi ń take nǹkan láti pẹ̀lú yàn bó tó pè mí wọ́n mi ní Túndé, ó ní kò sí bó ṣe lè ta, ó ní kò sí bó ṣe lè ṣe tó lè táyé lọ́rùn tó, wọ́n á ṣe máa wá ṣubú ẹ̀ ṣáà ni. Ó ní àwọn tó ń ṣoore fún kí wọ́n sọ pé ah, nǹkan fẹ́ bàjẹ́, kó wọ́n bẹ́ẹ̀ tún ṣe tó wọn á dín wọn lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá kó ló ń ṣe fún wọn lóun mọ́.
Ah, ọ̀gá o.
Tó ilé ayé bí láti ti ilé ayé, ó ní torí ẹ̀, ó ní kinní kan tó ń rọra rìn, alágẹmọ tó ń rọra rìn, ó ní nǹkan tó rí, ó ní nǹkan tó rí, ó ní kò sẹ́nìkan tó lọ pé òun bàbá rà lọ́nà ló pé òun ṣẹ̀wọ̀n, ó ní òun mọ̀ nǹkan tó ń ṣe wọn, ó ní òun tiẹ̀ mọ̀. Sẹ́gbẹ̀ẹ́ mi báyìí tá a lọ sí ṣọ́ọ̀gbà báyìí, á ní ara wọn fún yẹ, á nù lọ sórí òkè, á dẹ̀ lọ, kò ní sọ fún anybody, á lọ sórí òkè, á dẹ̀ lọ pray. Before kó tó di kó sick, ó l'accident torí pé ẹ̀mí ẹ̀ lọ tán díẹ̀ ló kù lọ́nà Ìbàdàn, ọ̀nà Ìbàdàn yẹn.
Ṣé kò ń ṣe ìtàwọn àti Bengo wà ní mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Ní 2000, year 2000, èmi àti bàbá àrà jọ wà nínú mọ́tò bàbá àrà tá a fi l'accident. Ẹ bá rí gbogbo mark lójú mi, accident yẹn.
Wọ́n l'accident mọ́tò yẹn, right off ni.
Sọ.
Show yẹn là ń lọ, show kan n'Ìbàdàn ni. Àwọn tó dẹ̀ra show yẹn, wọ́n ti fi gbẹ̀ bẹ́yà bàbá àgbò, bàbá àgbò, bàbá àgbò fẹ́ lọ sí show, bàbá àgbò kò fẹ́ show àwọn ṣe. Mo láti wá lọ sí church yẹn, mo lọ sọ pé ẹ̀gbọ́n mi láti wọn lé wọn gbà mí gbọ́ gọ́sọ̀gùn ọjọ́ kejì báyìí, ẹni tí àwọn kan tó lọ láti Ṣàgámù lọ sí show yẹn ni wọ́n á rí pé àwọn èèyàn ń troop sínú sí general hospital. Wọn wò bàbá rà pé bàbá rà ẹsẹ̀ ti fà ya. Lẹ́yìn yẹn ló tún wá padà sick. Lẹ́yìn yẹn, gbà tó sick yẹn, ó yí dá. Lẹ́yìn yẹn ló padà ẹlẹ́ẹ̀kẹta tó wá sick báyìí ló kú yẹn. So kò táìmù yẹn kó tó pẹ́ tó gbà tí wọ́n máa ṣẹlẹ̀ sí báyìí, gbà tí wọ́n máa ṣẹlẹ̀ sí ẹ rí pé ó ti wá ná àwọn sport kan lára. Àwọn kan sọ pé wọ́n ní àlekíní kan ló ṣe ló kó èsì. Àwọn tó súnmọ́ mi gan sọ pé àwọn tó ní èsì lẹ́gbọ́n, mo ní kì í ṣe wọ́n ní kò mi kó èsì. Wọ́n ní kí ló pa? Mo ní mo fi gbogbo ẹlẹ́ fọlọ́run Lédùmarè. Mo ní mo fi gbogbo ẹlẹ́ fọlọ́run. Mo ní gbogbo ẹ̀ pátá mo fi ẹlẹ́ fọlọ́run.
Ọdún 22, ọ̀rẹ́ òdẹ tí ìtàn ó dẹ̀ ṣe ń jà rìnrìn.
Ah, ó wà bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀.
Ah!
Wà bẹ́ẹ̀.
Ẹ kó tó di bá tẹ̀síwájú, Saturns, pẹ̀lú àwọn ẹ̀kọ́ tẹ́ ti kọ́ láti ọ̀dọ̀ bọ̀dá yìí, kálẹ̀ lórí ọ̀fẹ́ tó bá jẹ́ Ọlọ́run fúnyàn lórí ọ̀fẹ́ pé ẹni tó ti kú jí padà, mo fẹ́ fún ẹ nímọ̀ràn, ìmọ̀ràn wo lẹ lè fún bàbá rà?
Ṣé àbára ìmọ̀ràn tí mo lè fún ni pé kéèyàn ever láyé kó má gba anybody gbọ́ àfọlọ́run. Kì í ṣe gbogbo oore ní oore.
Kì í ṣe gbogbo oore.
Kì í ṣe gbogbo oore tó bá ṣe ọmọ ẹ̀dá lóore.
Kí lẹ rí?
Tí bá rí pé ẹni bá pé ológo, pé ẹni ológo, ó wá pè ẹ́ pé ah, wá Kí ni problem ẹ? Àwọn aṣọ ẹdẹ lówó, àwọn aṣọ ẹdẹ gbà, àwọn aṣọ ẹdà wò. Kí ló fẹ́ táwọn lè ṣe fún ẹ? Kí gbá táwọn lè ṣe fún ẹ? Wọ́n máa promise heaven and earth. Wọ́n lè padà ṣe kí ni ẹ fún ẹ o, àmọ́ ìgbẹ̀yìn ẹ̀ kì í dáa. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tó pé ẹni tó fún gbẹ, ó ti sáré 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 sáré, ó wá dóbì kan, òfin wa ń gbẹ, wá fẹ̀yìn tigi. Ẹni kan sọ pé, "Ah, kí ló ń ṣe ẹ́? Gbó tí ń bọ̀. Ah, ó ti rẹ̀ ẹ́ gan o, gbomi kó mu." Láì mọ̀ pé tó ní kó gbomi kó mu yẹn gangan, òun gan lè ṣù. Ẹni tó ní kó gbomi kó mu yẹn, òun gan lè ṣù.
Òun gangan lè ṣù.
Má gba ẹnikẹ́ni gbọ́.
Ẹ sọ fún bàbá rà bẹ́ẹ̀.
Òun fúnra ẹ̀ sọ fúnra ẹ̀, ó ṣàlàyé fún mi.
Ẹ ṣé kó tún má gba wòlíì gbọ́ ni? Ah, Sàtúnṣì tá a bá ń sọ pé ó sì dá.
Ẹ jẹ́ fún yín.
Ẹ Ẹ sọ fún mi.
Ẹ jẹ́ sọ fún yín. Ẹ jẹ́ sọ fún yín.
Ẹ
Ṣé ẹni kíní kan wà láyé yìí? Àkọọ́lẹ̀ ó dúró.
Bẹ́ẹ̀ni.
Àyànmọ́ dúró. Àmọ́ kíní kan mo fẹ́ kó yí àwọn èèyàn ni pé kéèyàn mọ̀ gbàdúrà fún kíní kan, kọ́lọ́run fúnra ẹ̀ kó máa tọ́ òun sọ́nà gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe láyé yìí.
Bọ̀tọ̀ Ọlọ́run náà ní a lè tọ̀ àwọn wòlíì lọ tí nǹkan bá rújú.
Ẹ lè tọ́ wòlíì lọ nǹkan bá rújú ṣẹ̀sán bọ̀, kó lè fúnra ẹ̀ kó máa tọrọ fún ẹ̀mí mọ́ Ọlọ́run kó máa tọ́ òun sọ́nà ni. Ẹ wo mi tẹ́ sọ fún yín. Tí n bá àwọn kan máa ń pè mí lórí fóònù, àwọn ní aláyé bàbá àlàǹfà ṣe tẹ́yìn bá tó pé Túndé má lọ, mí lọ. Bá jọ máa tó bí 3-4 weeks, ìwọ́n náà ní, ah, ọmọ ẹ̀mí ṣé ẹ̀mí mọ́tò lára yẹn, wọ́n gbàdá kó máa pọ̀ sí o. Àbúrò sàn, ẹlòmíì fẹ́ rí ẹ, ó fẹ́ bọ̀ tọ̀tá ẹ jẹ́. Ẹlòmíì fẹ́ rí ẹ pé, ah, Ọlọ́run á tún mọ̀ wá fún, Ọlọ́run á tún mọ̀ wá fún alágbára kágbára o.
Àmín o.
Ẹ má ṣe mí gbọ́ o, kì í ṣe gbogbo èèyàn ni ò dáa o, ṣùgbọ́n àwọn èèyàn burúkú ló pọ̀ jù láyé yìí.
Títí dídọ́dọ̀ àwọn wòlíì.
Pátápátá.
Ah, Sàtúnṣì.
Àwọn èèyàn burúkú, ẹ lọ́sọ̀ fún yín, mo dáhùn, mo ní àwọn mo lólùṣàgùtàn tó jẹ́ wòlíì tó kó fẹ́ mi bí ojú.
Olùṣọ́ àgùntàn tó fẹ́ yín bí ojú.
Tó fẹ́ mi bí ojú.
Ṣé kò ń ṣe Jésù tí bàbá rà kọ àbí pásánà olùṣọ́ àgùntàn?
Tó fẹ́ mi, tó nífẹ̀ẹ́ mi bí ojú. Ṣùgbọ́n kéde kan ní ó study mi pé, ah boy, torí pé nǹkan tẹ́gbọ̀n mi sọ fún mi yẹn, ó ń jẹ́ kí n wà very careful. Àbúrò sàn, Bíbélì gan sọ, ó ní lára àwọn èèyàn mi lèèyàn burúkú wà. Àbúrò sàn, ṣé rí ilé ayé yìí, ó ti gba kéèyàn farabalẹ̀ kó ló máa tọ́ sọ́nà. Tẹ́lẹ̀ ìtọ́ni tọ́lọ́ tó ń bá fún tọ́lọ́ bá tọ́ ẹ̀gángan sọ́nà, òun gan ni o. Tẹ́lẹ̀ bá tọ́ pé Túndé má ṣe kínní, má ṣe, wọ́n ní ṣe ṣe. Ṣé eléyìí ti ta yẹn, ṣé kọ́lọ́ máa fún, kọ́lọ́ máa jẹ̀ka, kọ́lọ́ máa ṣe wá ní kòrò fún ẹ̀dá. Ẹni oníṣẹ́lẹ̀ máa ń pariwo pé ẹni ẹ láìsí ẹ̀mí òfo lènìyàn, béèrè Jésù yóò fún ọ. Ẹlòmíì ó ti mọjọ́ tó máa kú, Ọlọ́run fi hàn pé ìjọba ló máa kú o. Ẹlòmíì ti mọ̀.
Sẹ́yìn ò wá gba wòlíì gbọ́ ni?
Ẹni ẹ má jẹ́ ń tọ̀ yín.
Ẹ̀yin ò gba wòlíì gbọ́? Ẹ́?
Ẹ má jẹ́ kí mi gba wòlíì gbọ́. Àmọ́ kí n tó kẹ́ wòlíì, Ọlọ́run fún mi lẹ́bùn tó ó fún mi kó jíṣẹ́ fún mi báyìí. N bá tún bá sùn jígéjì, wọn á jíṣẹ́ fún mi.
Ẹ ti mọ real answer.
Wọ́n á sọ fún mi pé Túndé báyìí ni wọ́n bá kẹ́kọ̀ọ́ máa bọ́dì mi, mi lè má bá anybody sọ. N bá lọ sí church, àwọn tó mo lọ kọjú, wọn sọ pé aláyé ọ̀rọ̀ tó sọ yẹn bó ṣe rí rèé o. Màá ní ẹ̀ ẹ́ torí Ọlọ́run jẹ́ pé mi pé mi ì fẹ́ kọrin, mi ì fẹ́ lùlù. Máa sọ fọlọ́run pé tó fẹ́ kí n máa ṣe, máa tọ́ mi sọ́nà o. N bá ti fẹ́ ṣe anything, jẹ́ kí n bá ti pé bẹ́ẹ̀ ò ní kò ní ọgọ́wọ́ ẹ̀ tètè jẹ́ kó yé mi o. Torí n bá fi lè ṣubú pọ́nrẹ́ wọ́n lọ́hùn, ìjọba ẹ̀gán á ṣubú. Bẹ́ẹ̀ ni mo sọ fọlọ́hùn.
Pé
Ah, mo sọ fọlọ́hùn bẹ́ẹ̀ ni. Ẹ sọ fún yín, kò wù mí ṣe. Sẹ́yìn Abíọ́dún Akànnì, olùṣàgùtàn mi ni. Ó fẹ́ràn mi, mo dẹ̀ fẹ́ràn ẹ̀ gan. In fact, ibi tí mo délé ni Abíọ́dún jẹ́ kan.
Ẹ̀bọ̀ Gbádébọ̀ lẹ pè lẹ́gbọ̀n yín.
Abíọ́dún jẹ́ number one.
Ẹ mímọ̀ bọ̀ Gbádébọ̀ lẹ́gbọ̀n yín.
Gbádébọ̀ ẹ̀gbọ́n mi ni. But Abíọ́dún ẹni tó kókò mọ̀ mí rí ṣẹ́sítàn tó pé Túndé, ah, nǹkan tó ń wò yìí lọ́ máa ṣe o. Mú rí, ṣùgbọ́n mi mọ bí máa gbé gbà. Ó dẹ̀ ní ẹ̀mí lọ́nà pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. 1994, kẹ́gbọ́n mi tó dá ti Kano, ó tó dé Kano 94, yà 94, a lọ sí show kan ní Ṣàgámù. Olùbẹ́dùn mẹ́ni yẹn tí mo sọ yìí, ẹni ẹ ti kú sí yìí o. Alọ́ba náà ṣe ìyàwó bí a ṣe kú ìyá ìyàwó ẹni. Èmi wà lọ kọrin, mo lọ pẹ́sẹ́ǹtì Òkìkí Mọ́lẹ̀, mo lọ kọrin bẹ̀.
Olúwa ọdún ajókòó sáré kọ́kọ́ pè mí, arákùnrin. Mo ní nítorí kọ́kọ́ fẹ́ dáhùn bá kí wọn ló wá ní, "Ah, iṣẹ́ wo lẹ́yìn ṣe?" Bá ní ara náà ni mò ń ṣe o. Ló wá ní, "Ah, iṣẹ́ tẹ́ ń ṣe yẹn, ṣé ìpàpẹ́ ṣe máa fi ṣe yẹn lẹ́ṣà tó bá yá?" Mo ní oníṣẹ́ orin, mo ní iṣẹ́ orin kẹ̀. Ọ̀bẹ bàbá mi sọ ṣé bá ti kọjá ṣọ́ọ̀bù báyìí, mi ń kí wọn kí torí Ẹ kí ló sọ ìkẹ́?
Kí ló ń sọ ìkẹ́?
Mo á ní àgbẹ̀gbọ́n mi ń kọ́, mo dẹ̀ máa ń tẹ̀lé kó máa kọ́ ni. Mo ní bọ̀tí orí ó ní ṣe máa ṣe jẹun nìyẹn. Ó ní ẹ̀ ní ọ̀nà mi abẹ́rẹ́ sàn ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí abala wa, nígbà tí ẹ̀gbọ́n mi wá kú, ó ń wò mí báyìí, ó ń rẹ́rìn, ó wò mí, ó ń rẹ́rìn. Ó ní because ó rí pé tension wà lára mi pé ah, bọ̀bọ̀ yìí tẹ́ bá lọ́dọ̀ nǹkan sí ọkọ̀ àlọ́ yọ̀ bẹ́ẹ̀, àkọ́kọ́ àlọ́ yọ̀ bọ̀. Ó ń wò mí rán.
Má jẹ́ tún jíṣẹ́ yẹn fún o.
Ẹ ó ń wò mí, ọmọ yìí wò mí yẹn, ó wò mí pé bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí ṣá. So gbàtà dá gbàtà ẹ̀gbọ́n mi kú, ẹ̀ bá dá àbára band tá a dálẹ̀, wọ́n kò pè mí ní, wọ́n ní, "Alàgbà Túndé, ẹ lọ gbé kinní ẹ o, tẹ́ ẹ bá gbé, á lè díẹ̀ o." Ẹ kò máa sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀, á kàn sọ̀rọ̀ tí ó ń bójú kó òun lẹ́yìn, á lè díẹ̀ o. Sàǹgbó tẹ́ mẹ́kẹ̀ ẹ̀ máa tí wọ́n jọ wà pọ̀, tension ṣe wà lára mi. Mo ní, "Ah, gbogbo ọmọ ẹ̀kọ́ rí olúwa ẹ̀gbẹ́." Àmọ́ gbogbo sọ pátápátá ńgbà yẹn, ó padà wá ṣe, torí is the only person tó dúró ńgbà tó ńgbà yẹn tó dúró.
Ìyẹn Prophet Abiodun Akànní.
Bẹ́ẹ̀ni. Ó dúró, ó dúró, ah, ó dúró.
Next question tí mo tiẹ̀ fẹ́ béèrè, ìgbà tẹ́lẹ̀ tí ń kọrin tí bàbá àrà wá jáde láyé, mo rò pé ẹ band yẹn yẹ kó máa tẹ̀síwájú ni.
Ẹ yẹ kó máa tẹ̀síwájú.
Kí ló dé tí ò jẹ́ yín lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lead band ìgbà tẹ́yìn tí ń kọrin kẹ́gbọ́n yín tó kú?
Ṣé rí, nígbà yẹn oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀, because ẹni tó kú yìí, ẹ̀jẹ̀ mi ní, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọmọ ìyá ọmọ bàbá mi ni. Ṣé wọn pé ẹni tó dédé kú, a kàn wọ́n pé, ah, kí ló lè fà á tó kú? Wọ́n lọ́run. Ṣé wọn kí ni ẹ̀ ń tí àwọn èèyàn gbé táìmì ẹ̀kẹ́ mi ní anything lórí látẹ̀tẹ̀ rẹ́ńdà.
Shock yẹn pọ̀.
Ẹ shock yẹn pọ̀ jù tó pé odidi for 3, 4, 5 years ṣẹ́sán mi ì gbé tara mi ṣẹ́sán tún yẹn and méjì dè wá ni. Ṣẹ́ni ká ní mo ti látàkà, mo ti ń gbé gbà yẹn ni wọ́n á ti ọ̀tá mi àti kú.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ká nípẹ́ tí ń lead band.
Ká ní mo ti gbọ́n yẹn, ọ̀tá mi àti kú.
Kálẹ̀ ti ṣe kí ni?
Ká ní mo ti ká nígbà tí ìmílẹ̀ bá ti kú, mo ti ń kọ́, ọ̀tá mi àti kú. Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé bórin ẹ̀mí ni?
Ah, ah. Ẹ mọ̀ pé ẹ̀yìnkùlé lọ̀tá wà.
Ilé la ṣe ni.
Inú kí la ti ń gbé. Mo wá ti rò pé definitely, ah, a ti yanjú ẹ̀gbọ́n, èyí ló tún jáde. Ara ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ẹ̀ ní mo bí tí ẹ̀yin ojúmọ́ bí tó fà ti máa wà.
So shock ni ò jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ front band bọ̀dá yín.
Shock ni o. Ara shock ni.
Ta ló kọ́kọ́ mú wá tó lead ẹ̀?
Ní gbà yẹn, a parapọ̀, èmi àti àwọn apò ní, ẹ ká lọ mú ní fi ṣe ní fi ṣe ọmọ kérúbà síra fún ni, bọ̀tọ̀ ó máa kọ bàbá rà, bọ̀tọ̀ á rí pé ẹni ẹ ká lọ mú un Chestan. Meanwhile, kémi tó come in, àwọn yẹn, I mean, ó dà pé dàpọ̀ ti lọ, I mean, manager bàbá ti lọ bá wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n ti yá, wọ́n ti jọ sọ̀rọ̀. Wọ́n ní pé èmi náà gbàtà wọ́n fẹ́ mi sọ̀rọ̀, mo ní ẹ ká lọ mú wa kájú àjọ ṣe ń gbà yẹn. So gbogbo time yẹn kẹ̀dẹ̀rẹ̀ lọ́nà mi bá fi band yẹn lẹ̀, èmi á jẹ́ bí mo jẹ́ bí CEO band Chestan, à ń lọ àjọ ń lọ sí show. So mo ti dẹ̀ yà tó dẹ̀ di pé tọ́ndẹ̀ ń rán létí mọ́ gbọ́n pé aláyé òun ò rán ẹ pé kò lọ sàn bọ́dẹ̀ anybody, dúró gẹ́gẹ́ bí igi kan kó máa yìn kó máa gbọ́ báyìí ni. Mo dẹ̀ pè wọ́n pé ẹ̀yin àbí ẹ má bínú pé mo fẹ́ fi yín lẹ̀, mi fi yín lẹ̀ níta fi yín tẹ̀ mí tẹ̀ mí, ẹ má ṣe tí ẹ kí mi náà tẹ̀síwájú, because message tó fún mi ṣẹ́ni message yẹn kò wá wá láti ibì kan, wọ́n mú wọ́n wá láti, wọ́n rán nìkan láti Ìbàdàn, láti ṣọ́ọ̀ṣì àwọn Sami P láti Ìbàdàn ní Mọ́kọ́lá Ìbàdàn lọ́nà wá fún mi message. Nǹkan tí bàbá Àkànní sọ fún mi gbà yẹn, wọ́n padà repeat ẹ̀ fún pé ọmọ mi ṣe ìbá sọ fún mi pé ọmọ padà gbégbá orin ẹ ìṣẹ̀rẹ̀ dé tètè bẹ̀rẹ̀ gbé ṣẹ́sán ìyẹn dó bẹ́ẹ̀. Ìgbà náà mi tún gbàgbọ́, mo tún ń rí. So later, bàbá kan wá látẹ̀kọ̀, wọ́n kọ́ bàbá yẹn ní bàbá Jerry, òun ló bàbá yẹn ní olórí àwọn wòlíì sìn, bàbá Jerry Aláṣejẹ́rì. Bàbá yẹn ó wá sí Òkìkí Mọ́lẹ̀. Bàbá yẹn ní kàn lọ pè mí wá, ẹ lọ pa àbúrò bàbá wa. Bàbá yẹn wá pé wá ń bí tó o bá ṣe tọ́lọ́run sọ̀lẹ̀ bá gbá ẹ mú, wàá gbà pọ̀ Ọlọ́run kọ́lá o ló máa kọ́ nísìnyí, ló máa kọ́ o pé ìfà torí mi ló ń ṣe wá Ṣàgámù. Ṣe gbogbo nǹkan tí aláyé àkànní bá mi sọ báyìí ṣẹ́sán, ó wá ń wá sí mi lórí gbọ́n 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 gbọ́n. Wọ́n gbé mi jà, wọ́n á pè mí ní choice. So tá aláfà bá rí mi àbúkọ́ mo lọ sí kan aláfà àbúkọ́ wọlé wọn ah mẹ́mi, wọ́n pé ọmọ ẹ̀mí lọ gbé, lọ gbé, lọ gbé, lọ gbé ṣẹ́sán. Ìgbà tí wọ́n sọ fọlọ́mọ ní Ọlọ́run tó fẹ́ kí n lọ gbé lóòótọ́, ok, gbóríkè ti bẹ̀rẹ̀. Ọlọ́run wọn á kọ́ mi. Mo ní máa kọ́ mi o. Mo ní kó wòlíì kó tẹ̀sẹ̀ jíṣẹ́ fún mi, máa kọ́ mi ná, pé kó mọ̀ pé yà lóòótọ́ ló wà pẹ̀lú mi. So kò wá síbi tí mo lọ báyìí, ibi tí mo lọ yẹn, wọ́n sọ pé ibi tó ń lọ báyìí lọ fi máa rí o, nǹkan báyìí máa ṣẹlẹ̀ ń bẹ́ o, nǹkan báyìí máa ṣẹlẹ̀ ń bẹ́ o, nǹkan báyìí máa ṣẹlẹ̀ ń bẹ́ o. So Ọlọ́run náà tọ́ mi sọ́nà. Kí mo tún fẹ́ kí Ọlọ́run ṣe? Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣáà dá band tí yín lẹ̀.
Mo dá band.
Nǹkan tó jẹ́ kẹ́ ẹ kúrò ní ẹ̀mí ló darí.
Bẹ́ẹ̀ ni, so.
Ìgbà tẹ́ tí wàá dá band yẹn lẹ̀ yẹn, ìhà wo lẹ wá ń kọ sí Bàbá Àrà group tó jẹ́ tẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ ni. Number one, Bàbá Àrà group, ṣe àpò àwọn náà lọ sí show wọn, but later ẹ̀yìn Olúwa ní fi ṣe Gbẹ̀ngà Ìlọrí tó ń lead fún wọn bẹ́ẹ̀ yẹn náà decide láti lọ dá dúró. So everybody bá ọ̀nà tiẹ̀ lọ. So bóyá mi kò sí àkànbí pé ṣẹ́ rí nǹkan tó yẹ lọ́hùn mi mọ́, nǹkan tó yẹ máa dìde lè máa mọ̀ ṣẹ́sítàn. Èmi expect pé gbogbo táwọn kú mẹ́, at least gbogbo táwọn, at least wọ́n sì wà for over 2-3 years kó tó di pé wọ́n ti gbé pé ọ̀tá wọn ò sí mọ́, kó tó di pé mọ́ yẹn fúnra ẹ̀ lọ dá dúró ṣẹ́sítàn. Gbàtí mi fi bẹ̀lẹ̀, wọ́n lọ sí show, wọ́n máa lọ sí show, mi náà lọ sí, mo ń lọ show tèmi dẹ̀ adẹ̀ everybody ń bá tiẹ̀ lọ, kò síjà, kò síta.
Mo gbọ́ pé Bàbá Àrà ní ṣọ́ọ̀ṣì gan Ṣàgámù, bóyá Ọlọ́run ló dé alẹ́ wọn ní ṣọ́ọ̀ṣì yẹn ń jẹ́ Ọlọ́run Àrà.
Nǹkan tó yẹ jẹ́ ní bàbá kan, bàbá nífẹ̀ẹ́ Raphael. Raphael jẹ́ wọn tó dá sẹ́gbọ́n mi gan.
Ṣé Ọlọ́run Àrà?
Bẹ́ẹ̀ ni, torí wọn pẹ̀lú ọ̀tún gbàdúrà fún. Àmọ́ nǹkan tó ṣojú mi ń gbà yẹn ni pé gbà tí olùṣọ́ yẹn rí ilẹ̀ kan ní side yẹn, wọ́n á sọ fẹ́ gbọ́n mi pé àbára mo ti rí ilẹ̀ o. Ojú mi ló ní, kò jẹ́ pé wọ́n sọ lẹ́yìn mi o. Mo wà ní ọ́fíìsì ẹ̀gbọ́n mi ló ní à àràbà mo ti rí ilẹ̀ kan, Ọlọ́run ṣe ilẹ̀ kan fún mi. Àrà ni báwa ni lọ́wọ́ ni pé owó ẹ̀ kù díẹ̀ o. Ẹ̀gbọ́n mi kọ́ bá kó bá wọn fún lówó pẹ̀lú owó tó ní láti lọ́ọ́ ra bẹ̀yẹ ni. Ó parí. Gómìnà ló ní ṣọ́ọ̀ṣì o, gómìnà ní ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ o.
Ṣé torí ẹ̀ lọ́yìn wá sọ ní Ọlọ́run Àrà?
Ohun nǹkan tó ń rò nìyẹn pé mo fẹ́ sọ ṣọ́ọ̀ṣì lọ́lọ́run àrà.
But sọ tẹ́ ń sọ ní Bàbá Àrà pẹ̀lú ẹni tó fún wọn lówó Ẹ̀yin lẹ sọ o.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀bí mi lọ́wọ́, yes, ojú mi ni àwọn ojú bàbá bàbá àlọ́ fíìsì pé àbára àwọn ti gẹ́ẹ̀tì ilẹ̀ o. Àbára níbo nílẹ̀ wà? Àbára ní gbà nǹkan tó ń ná dẹ̀dí rè o, gbà fi kún, ó parí.
Bá mi note question yẹn lẹ̀ o, ìjọ ta bá rí bàbá Ọlọ́run Àrà tó sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi kan ló nílẹ̀ o, òun ló nílẹ̀ o, ló kọ́ òun ló
But owó Bàbá Àrà wà ní owó ṣọ́ọ̀ṣì yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ sọ o.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ṣé kí n béèrè ìjọba?
Ẹ béèrè láti ní kẹ́ béèrè ọ̀rọ̀ ẹ̀.
Okay, ó ti yá. Now, ìgbà tẹ́ wá ti dá tiyín lẹ̀, kí lórúkọ band tiyín?
Orúkọ tèmi oúnjẹ Ọlátúndé Ọlọ́mọlá.
Bàbá Àrà.
Àwọn kan tó Bàbá Àrà tù, àwọn kan ní Àròlé Bàbá Àrà.
Àwọn kan ti ń jàrólé o.
Àwọn máa gbọ́, àwọn kan pè ní Àròlé Bàbá Àrà, àwọn kan ní Bàbá Àrà tù, but orúkọ tọ́lọ́hún tó bí orúkọ tó ń bí Bàbá Àrà, Ọlátúndé Ọlọ́mọlá ṣẹ̀sán, Bàbá Àrà Continuations.
Ọlátúndé Ọlọ́mọlá, Bàbá Àrà Continuations ní band yín.
Continuation. Bẹ́ẹ̀ni.
Record mélòó lẹ ti wá ṣe lẹ́yìn tí bàbá?
Ah, at least mo ti ṣe record bíi Comforter one, Comforter two.
Ṣé gbogbo orin yẹn ṣàwà lórí?
Ó wà lórí Audiomack, gbogbo wà lórí Audiomack.
Comforter bí?
Comforter.
Comforter. Comforter yẹn.
Àti bàbá àti 20 years Bàbá, 20 years Remembrance Bàbá.
Ẹ ti ṣe yẹn náà?
Ah, ó wà.
Kí ni kan search fún tó máa ń wa?
Àwọn bá ní Ọlátúndé Ọlọ́mọlá.
Ọlátúndé Ọlọ́mọlá.
Ẹ rí bẹ́ẹ̀, Ọlátúndé Ọlọ́mọlá.
Lẹ́yìn tí Bàbá Àrà kú yẹn, àwọn tó tún kọ Bàbá Àrà yẹn, ìhà wo lẹ máa ń kọ sí wọn tẹ bá ń rí wọn?
Ah, ẹ má jẹ olótù, I so much love them, torí pé kíni mo máa ń sọ fáwọn èèyàn, ṣé rí nǹkan tó èèyàn bá ń ṣe tẹ́ni tí àwọn èèyàn tó wá kú, tíṣẹ́ yẹn continue, ah, orí ọ̀fẹ́ ńlá ni sà. Ṣùgbọ́n ìgbà máa sọ nǹkan fún wọn pé ó máa jẹ́ kó yẹ, máa jẹ́ kó pé anybody pé tó bá ti ń kọrin irú ẹ wò, ẹ jẹ́ kí n fi ní example kan, Kọ́lá Wọlé Adéyẹmí.
Adéyẹmí.
Tó ṣẹlẹ̀ ní àròlé yẹn.
Àrólé.
Àròlé bàbá àrà, ẹ̀gbọ́n mi ló fi jẹ àròlé tó gbé. Bàbá à ń rí i pé ó ń kọrin yẹn ń gbà yẹn. Bàbá á sọ fún church tó church máa kọrin gbà yẹn, bàbá á sọ fún pé tí bá ti tètè róhùn ẹni kó máa play pé àròlé bàbá rẹ o, ó dẹ̀ náwó ẹ̀ sókè. Bẹ́ẹ̀ náà ni Fẹ́mi, wọ́n pè báyìí wọn náà, Fẹ́mi Ara, ó wà ní US sísìn ṣẹ́sán òun náà kí bàbá tó kú rárá làwọn ẹ̀tẹ̀ ti ń kọrin náà ti wà, wọ́n ti ń ṣe díẹ̀, wọ́n ti ń ṣe, wọ́n ti ń kọrin àbí bàbá rà.
Nífi ṣe ń kọ́.
Nífi náà ti ń kọrin tẹ́bà tó kú rárá, níbi tí ń kọrin bò nífi ṣe ní style tiẹ̀ tó ń kọ, nífi ṣe ní ó ní music tiẹ̀, but mí pé a rí pé ó ní tone yẹn láti lọ mú wá ń gbà yẹn, ó wá blend mọ́ music yẹn.
Ti bàbá Àrà.
Ẹ o tí wọn tó kù náà, àìlú Ajídára, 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 mi ṣọ́ọ̀pù tí ń kọrin pé bàbá tó kú, ó lè máa ti kọrin, but ó lè máa kọ style yẹn, torí according to someone tó súnmọ́ báyẹn, ó ló ń kọrin yẹn, but kì í ṣe pé ó ń kọ style bàbá àrà ṣẹ́sítàn.
Ní Ajídára.
Ẹ o, but later nǹkan tó bá kú ṣá, ó wá jáde lórúkọ Jésù, ògbẹ́ òní wọ mi, tiwa náà ò ní wọ mi o.
Àmín o.
Ṣẹ́sítàn.
Àmín o.
But gbogbo pátá they are my pátá kọ́ mi. I ní níbi ọdún yìí náà, around something February, ó fẹ́ ṣe program kan jẹ́ èmi tẹ̀wá níṣẹ́ kan lákùrẹ́, mi ò tẹ̀lé lọ síbẹ̀, ìyẹn Ajídára. So we are together. Àwọn tó kó wọn tiẹ̀ tí wọ́n tiẹ̀ mọ̀ bí gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀ tó wọ́n jẹ́ pàpà wọ́n kọ́ ní bàbá gan, wọ́n náà wọ́n bá mi sọ̀rọ̀ lórí fóònù, àdé sọ̀rọ̀ àfún wọn aládùúgbàtà lè fún wọn. So because bàbá àwọn ajẹ́kùnrin wọn pé ẹ má ṣe ohunkóhun nínú ọ̀tẹ̀, torí ẹ̀gbọ́n mi hate ọ̀tẹ̀ gan-an, ó dẹ̀ hate kékeré máa gbógun tìyàn kẹ́nìkan má gbèrí. Ah, ẹ̀gbọ́n mi hate ẹ̀, kì í fẹ́ gbọ́, kì í fẹ́ gbọ́ rárá. Àbúrò tí bá dẹ́ nǹkan tí ò lótìtọ́ tó ṣe báyìí, ẹ̀gbọ́n máa sọ pé èèyàn burúkú ni ẹ́. Ó máa sọ ọjọ́ kan tí wọ́n máa fi ṣe, ó dẹ̀ ń bá tiẹ̀ lọ nìyẹn. Torí ẹ̀ wọ́n sọ fún wọn tó ń kọ bàbá rà pátá, mo ní ẹ máa ṣe nífẹ̀ẹ́ tó bá ti pé oníṣòwò méjì ẹnìkan tó jẹ́ bàbá rà tó èyí tí bàbá rà fẹ́ gbọ́ mọ̀ ẹni tó lè kọ́ irú ní fi ṣe àjọwárí àjọ ní àjọwárí ní fi ṣe bá níṣòwò méjì máa ní fi ṣe tó lè ṣe àánú làṣẹ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀. Irú ajínigbà sìn àtijọ́ fúnra níṣòwò dáadáa bí ẹ̀ẹ̀mejì bí mẹ́ta ṣẹ̀sán. So olórin bá olórin bá olórin bá olórin ẹgbẹ́ ìdìtẹ̀, ó fẹ́ fi para ẹ̀ ni.
Nígbà tí bàbá Àrà ti wá jáde láyé, àwọn fan bàbá Àrà kọ̀ọ̀kan tó mọ̀ yín mọ ẹ̀gbọ́n yín, ipa wo ló ń kọ sí yín?
Ẹ àwọn tó jẹ́ fans ẹ̀gbọ́n mi nígbà kan wà tó yẹ pé wọ́n ń fẹ́ rí mi.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, tó jẹ́ àwọn kan wà tó jẹ́ fans ẹ̀gbọ́n wọn fẹ́ rí mi.
Ṣé Nàìjíríà yìí?
Bẹ́ẹ̀ni, torí wọ́n gbàgbọ́ pé, torí ẹ̀kọ́ ló fà ń gbà yẹn pé wọ́n ń gbọ́ rumour kan ń gbà yẹn, wọ́n ní mo fẹ́ gbalé lọ́wọ́ ìyàwó ẹ̀gbọ́n mi, wọ́n ní mo fẹ́ gbalé, mo fẹ́ yọ window, mo fẹ́ ṣe gbá. Mi ò ní gbogbo yẹn. Even there's one woman, wọ́n pe woman yẹn ní Tóyìn Àdúrà Gbèmí, ó ní máa gbé mi báyìí, ó wà ní London. Woman yẹn láti pè mí láti London pé ń gbọ́ orí bóyá tiẹ̀ ò pé mo fẹ́ gbalé lọ́wọ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ kìnìún kan. Mo kàn rẹ́rìn ni, mo kàn rẹ́rìn torí mo pé nǹkan tó ń sọ kò yé ṣẹ́sítàn. Mo ní èsì tí wọ́n á fún jọ́ yẹn, mo wá sọ, mo ní wò, nǹkan tó bọ́ sọ̀nà lọ́wọ́ mi ju nǹkan tó gbé dání yẹn lọ tí wọ́n rò yẹn. Mo ti máa ń ẹ̀gbọ́n mi láyé, mo pé kò sí ni èmi àwọn bàbá òbí asán yẹn òkè àkọjù gbogbo wọn lọ. Mo ní sọ bọ́ níbọ̀ tí wọ́n tó sì mọ́ ní wọ́n á tó pé wọ́n fẹ́ gba lọ́wọ́ alágbájá, ṣé yẹn ló kàn mí, yẹn ló kàn mí kàn ṣẹ́sítàn. But gbogbo táwọn náà kò gbàgbọ́, kò gbọ́, but nísìnyí mo bá dàjú gbàgbọ́ sí torí mo sọ fún wọn pé
Ṣùgbọ́n yẹn làwọn fan kan fi fẹ́ rí yín.
Ẹ̀ẹ́n, later àwọn kan wá get to know pé ah, ó dàgbà ọ̀bọ yìí, ọ̀rọ̀ ṣẹ́ yẹn, ọ̀ṣẹ́ ìfàdọ̀ ọ̀rọ̀ ṣẹ́ yẹn tí ó tẹ́ kún ló gbajúmọ̀ sí, kò tẹ̀ ráyè tẹ̀lé bọ̀dì. But later àwọn kan wá bá mi, àwọn kan tún lé gbàgbé ń pa ẹ̀. Mo rà pé táìmù yà kò yé wọn ni. So
Ìgbà yẹn náà, yín náà báyàwó wọn fa nǹkan kan ni o.
Ah, pàkúlà pàkúlà jẹ́ kí la fẹ́ fà.
Kí ló dé tán lẹ fẹ́ yọ lé ẹ fẹ́ yọ kọ́tì?
Jẹ́ níwọ̀n tó pé obìnrin, téèyàn bá ṣọ́ra pẹ̀lú obìnrin, gbogbo obìnrin ni o, gbogbo nǹkan àtàtà, téèyàn bá ṣọ́ra pẹ̀lú wọn, wọ́n á jẹ́ kéèyàn ṣìṣọ, wọ́n á jẹ́ kéèyàn ṣìṣe. Àmọ́ bá gbọ́rọ̀ ẹnu wọn, tó bá tọ́ ẹni tọ́rọ̀ ẹ̀ kàn sáà lọ, ohun tó wọn á ti ṣe ẹni tó yẹ pé kò yẹ kó ṣẹ̀ ṣẹ́sítàn. Ìgbà tó táyà mẹ́tí pẹ̀pẹ́ kú yẹn, ṣẹ́sítàn, tension wà lára everybody ṣẹ́sítàn. And ẹni tó dẹ̀ ní ìyàwó èèyàn náà, ìyàwó ẹ̀gbọ́n èèyàn, ìyá èèyàn ni. Well, you have to go there pé ẹ pẹ̀lẹ́ o, báwo everything, báwo gbá. Ṣùgbọ́n àwọn tó pé wọ́n súnmọ́ òun gan fúnra ẹ̀, àwọn àbọ̀ yìí ó dà kó fẹ́ gba nǹkan bẹ̀ ni, bọ́ọ̀yì ó dà kó fẹ́ mú nǹkan bẹ̀ ni ṣẹ́sítàn. Wọ́n ti máa ro oríṣiríṣi. Àwọn ọmọ tó pé wọn ọ̀dẹ̀ anybody tó jẹ́ ọlọ́mọlá family pé kó á dé sọ̀pọ̀ lé ẹ̀, everybody ń go on, everybody ló ń tẹ̀ sóbó ṣe rí yẹn.
Mo fẹ́ padà sórí màmá wa kan tí mo rí pé lọ́pọ̀ gbà ẹ máa ń dúpẹ́ lọ́wọ́ wọn, Màmá Esther.
Ah, ìyá yẹn, màmá Esther Ajayi, ah, màmá mi ni, má jẹ́ tọ́ ẹ̀ wàláì. Ṣé láwọn èèyàn kan wà láyé mi lọ́kì mi lè gbàgbé láéláé? Tí n bá gbàgbé, even ẹlẹ́dàá wọn gan á fi yà jẹ mí.
Ṣé àwọn èèyàn gbà yẹn, ìgbà tí pé mo dáhùn pátápátá tí mo rò pé kò sọ́nà àbáyọ fún mi, ọlọ́nkọ̀ ló yá yẹn fún mi ni o. Kí ló ṣẹlẹ̀? A lọ studio. Esther tó wà lamẹ́ríkà yìí, ó mú máa nǹkan wọn kò máa yẹn ní Mr. Ọ̀ṣọ́. Mr. Ọ̀ṣọ́ yẹn ló wá mọ màmá yẹn. Ìyẹn ni pé, ah, Esther, ohun tó gbọ́ pàbúrò bára kọrin ló wá ní yẹn, ló wá ní, ah, ẹ bá mi ṣe bá dé kíní kan fún màmá yìí. Má gbàgbé owó tá a fi ṣe aya ni, owó tá a fi ṣe kíní yẹn aya. Àwọn tá a ṣe gan, a ṣe tán. Nígbà tá a ṣe kíní yẹn tán ní studio, a sanwó studio. Ẹni tó ní kí wọ́n ṣe gan, ó ní ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi. Mo wá ní kí wọ́n rò pé màá fún lówó studio 30,000 la owó tá a fi ṣe. Nígbà tá a ṣe tán, àwọn ní ká tẹ̀ ṣe fídíò. A bá ṣe fídíò, à ń kọrin yẹn, a bá ṣe fídíò ní studio yẹn, a bá send kíní yẹn sí Mr. Ọ̀ṣọ́ yẹn. Torí ẹ̀, social media ó dáa gan. Bó ṣe dáa tó, bẹ́ẹ̀ ló ń gbá àwọn yẹn ṣubú tó. Lórúkọ Jésù, àwọn ò ní ṣubú.
Àmín o.
So báyìí send sí Mr. Ọ̀ṣọ́ yẹn, bá forward kíní yẹn, máa ń ta lélẹ̀ àbúrò eléyìí kọrin bí àbúrò bàbá, àbúrò kọrin bí bàbá rà ní àbúrò bàbá rà ní àbúrò bàbá rà kẹ ẹ fún mi nọ́mbà ẹ̀. Bẹ́ẹ̀ máa ń dẹ́ fún mi nọ́mbà ẹ̀. Èmi tẹ̀ tí ń wò tèmi pé àti tiwa fọlá àti ń wò tiwa yẹn bá gbé yẹn báyìí ní hello. Mo ní hello, ta ló sọ̀rọ̀ o? Màmá àdúrà àti London. Mo ní ah, màmá àdúrà, mi mọ̀ yín mà, ẹ má bínú mà, èmi ni mo fẹ́ ṣe bá dẹ̀ tó ń ṣe kíní kan bá mi ní ah, màmá bá dọ̀bálẹ̀, ẹ pẹ̀lẹ́ mà.
Lórí fóònù láì rí wọn.
Ah, mo já mo ní mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pọ̀ mọ́ wọn, ẹ pẹ̀lẹ́, ẹ wá àtàwọn àwọn sista, àwọn ẹgbẹ́ yẹn, ah, ẹ máa ṣe gudugudu méje, ẹ send account number yín. Lórúkọ Jésù, aláàánú àwa wa rí.
Àmín o Jésù.
Ìyá kan ọkọ send 500,000 mi gbà.
Gbà.
Tó ń jọ ẹ bá jẹ nǹkan yẹn, èèyàn ò fún mi ní 100,000 rí mi, ẹnì kan fún mi ní 100,000 rí pé tó nígbà mo fún 100,000, kò ṣẹlẹ̀ sí mi rí. Ìyá yẹn fún mi ní 500K gbà bóyá fún báyìí.
Àdúrà.
Bá ní ẹ ẹ sà orílẹ̀ yìí.
Àwò àbí 50 ni.
Ọbí 50 ni. Ó kàn ṣe kámi kàmí kámi kàmí kámi 500. Mọ̀ ní tọ́ ẹ̀yin tá àwọn lọ jẹ ṣẹ́ mbẹ̀ àbẹ̀sẹ̀ ní àwọn yẹn. Màmá yẹn bá tún pè mí lónìí, àbúrò bàbá àrà. Mo ní mà, ṣé o ní passport? Mo ní ah, mo ní passport. Àtàwọn gẹ̀ẹ́sì ní passport. Mo ní passport. Mo tẹ̀ pé travel rí báyìí ni mà. Màmá ní ok. Màmá ní ká lọ bá alápátá kan níbì kan pé ọ̀rọ̀ London kò sí London. Màmá yẹn ó tún wá ṣe London fún wa. Gbó táìmì yẹn kẹ̀dẹ̀rẹ́, àwọn èèyàn ti gbọ́ pàbúrò bá ń bọ̀ London, ogun wọn ti dìde torí wọ́n ti ṣe pósítà, ogun ṣe dìde nìyẹn. So màmá yẹn pé ah, rà pé òwò yìí ọ̀tá ẹ̀ ní ogun tó pọ̀ ṣètàn. Màmá ní pàtàkì ó wá kú bíi 3-4 days àti interview ní UK embassy, wọ́n fún wa owó tó máa ń ná lórí àmẹ́ẹ̀ta tí máa kọ almost 60-70 million ni.
Ẹ àbí 6 million.
Bẹ́ẹ̀ni. 60 million lórí àmẹ́ẹ̀ta. Ẹ máa gbọ́, ó pè mí màtá pé wọ́n kọ́ àlówó lákàntì, wọ́n sẹ́dọ̀ owó sínú àkáǹtì gbọ́ àmẹ́ẹ̀ta pé in case bá wọn lè wà pé ṣe ilẹ̀ lákàntì. Àwọn British kẹ̀kẹ́ gbèrè ní gbogbo wọn pé ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ lọ owó sínú àkáǹtì ni wọ́n fún wa. Gbọ́dọ̀ dẹ̀ fún wa, àbá padà sílé. Àwọn bàbá tí mo rán ní ok, tó yẹ pé èmi nìkan pé kí n lọ àpíà ṣe sàn, mo tún lọ àpíà, wọ́n tún mi. Màmá bá ní ok, má wọrí. Ìyá wọn lọ bá ìyá wọn torí mi lọ bá wọn jà ní Home Office ní London. Bá ní kí n tún padà sí embassy, mo tún padà lọ, wọ́n tún mi. Wọ́n á ní ẹ nǹkan tó fẹ́ ṣe mìíràn, nǹkan tó fẹ́ ṣe náà bíi 3 days ni. Wọ́n á sọ pé ẹ nǹkan tó fẹ́ ṣe náà pé ibi kò pẹ́ mọ́, pé ẹ má wọrí, àdúmọ̀ máa fún mi ńgbà mi, wọ́n bá tún mi. Ìyẹn bá mo yà táyọ̀ jẹ́ kí n play lórí stage, bàbá ayéwá lórí lọ play nbẹ. Ìyẹn bá ní má wọrí, má wọrí, bọ́lá ń ṣe fẹ́ kórí nìyẹn, má wọrí, tọ́jú passport ẹ. Amẹ́ríkà yẹn àtẹnubẹ̀rẹ̀ àwọn yẹn á fẹ́ ṣe comfort Amẹ́ríkà. Àwọn yẹn, lórúkọ Jésù, ẹ̀mí àgùn.
Àmín.
Báyìí fẹ́ yẹn bá ní now pé Amẹ́ríkà máa tẹ̀lé bẹ̀rẹ̀ ní as early as February preparation yẹn ṣestan bí máa yẹn bó ṣe include orúkọ sínú kínní yẹn.
Ẹ dára Amẹ́ríkà nìyẹn.
Wàláì tàláì, ṣé rí aláwọ̀ yẹn kún wà láyé tó mi lè gbàgbé. Àtúnṣe jẹ́ kan.
Àtóríṣe.
Ọ̀gá mi ni ó jẹ́ kan, number one. Ah, bó ṣe ní báyìí, àtúnṣe gbé mi sókè ni pé ah, mo bọ́ yìí ogun iṣẹ́. Ṣé rí àwọn èèyàn kan wà láyé ìsà, wọ́n hùwà burúkú sí èèyàn.
Àtúnṣe jẹ́ nìkan tó pé òun fún àwọn guest méjèèjì pẹ̀tọ́ ìṣòwò lọ́wọ́ wa, ó fún wọn lówó kan lọ gba passport mi.
Àtòríṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó fún wọn lówó kan lọ gba passport mi. Kò wá síbi tí gbọ́dọ̀ àtẹ̀gbọ́n mọ́ àlàyé kò tó gbọ́n máa báyìí, ó máa ń frustrate pé ọ̀gá sà, ó máa ń fún ẹ̀gbọ́n mi ní respect ni, torí kò síbi tí mo lè rí báyìí. Wàláì, ọ̀gá mi ní gbọdọ̀kọjọ́, torí àwọn èèyàn kan àti mi lè gbàgbé nínú àjò mi láéláé, àwọn bíi ìyá àdúrà, Abíọ́dún Àkànní, àwọn bàbá àdómẹ̀ tó dúró pé ọ̀bọ ní síwájú àwọn àlẹ́ yẹn ẹsẹ̀.
Ọlọ́run dẹ̀ ní fi yín sílẹ̀.
Ọlọ́run Orúkọ Jésù, Ọlọ́run kọ́ ló máa padà lẹ́yìn gbogbo wọn.
Tọ́pẹ́ Àlàbí ńkọ́?
Ẹ àǹtí Tọ́pẹ́ Àlàbí, mi àti wọn à mo kàn padà àwọn ńjọ́ tí nǹkan tó ń ṣe kínní tribute bàbára náà wá, but mi tí ì ní orí ọ̀fẹ́ láti pa àwọn pàdé one on one rí. Ó yẹ kọ́kàdé ní Àbújá, wọ́n ṣe plane tán l'Àbújá báyìí, wọ́n ti padà sẹ́kọ̀ọ́.
But irú Evangelist Ebenezer Obey tẹ́ni pọ́n láìkí yẹ bọ̀dá yín yẹn ńkọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ láǹfààní àti súnmọ́ wọn?
Èmi ìlànà jẹ́ èmi jẹ́ nìkan tó pé téèyàn bá pè mí síbi kan, mi ń fẹ́ lọ.
Wẹ̀, ṣé bí band ṣáwà báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ ń lérè ìta.
À ń lọ, à ń lọ.
Adẹ̀ ti wà lá béèyàn pè ní London sí.
Gbére.
Amẹ́ríkà.
Ọ̀dà.
Àbúrò bàbá rà gan lẹ ti ń gbádùn láti bí wákàtí kan lórí ètò yìí o. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé bí a ṣe ń tẹsẹ̀ bọ ọdún 22 tí bàbá rà jáde láyé, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa bàbá rà òun náà lẹ ti ń. Iṣẹ́ wo ni bàbá tó bí bàbá rà ń ṣe?
Ah, bàbá mi ń jẹ́ general contractor l'Abẹ́òkúta, wọ́n dẹ̀ tó máa ń taṣọ.
Mummy ńkọ́?
Màmá mi ń tó oúnjẹ. Ẹ oúnjẹ màmá mi ń ta.
Àwọn ìyá olóúnjẹ ní.
Ẹ àwọn ilé ni sórí kò tó kò sí oúnjẹ tí mi ò lè sè mo wà yìí.
Full tech náà lọ ní bàbá rà ṣe ń school.
Bẹ́ẹ̀ni, full tech ló ṣe ní school.
Ẹ bá ń sọ tẹlifóònù nọ́mbà yín táwọn èèyàn lè pè é sí wípé wọ́n bá fẹ́ gbéṣẹ́ fún yín báyìí.
Ah, ok, 08032470329, 08032470329. Àbúrò bàbá rẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn.
Ṣóun ní WhatsApp yín àbí?
Orí WhatsApp wa. Ó sọ Ọlọ́run mìíràn mọ́ o tó jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan lọ, ọba tí mo ní ò tó ń gbé mi lékè, ọba tí mo ní ò tó ń dáàbò bò mí, bàbá tí mo ní ò tó ń jẹ́ Jèhófà, kò sọ Ọlọ́run mìíràn lẹ́yìn bàbá.
Aláǹgẹ̀rẹ̀